Tẹ́níọlá.
Má.
Ata ọwọ́ ẹ̀dà.
Tí mo ṣe ń bọ̀, àwọn ọmọ kan ó kàn kọlù mí, ó kàn dáta yẹn nù mí.
Ha! Tẹ́níọlá.
Má.
Ó lọ wòran ni.
Rárá mà.
Ó lọ jà.
Mi ìlàjà.
Báwo wá látọwọ́ ẹ ṣe dànù? Tẹ́níọlá.
Má.
Tó dẹ̀ mọ bí ọ̀rọ̀ ata yìí ṣe jẹ́. Tó mọ̀ wípé ata yìí wọ́n fi ṣe wá láàánú ni. Ìwọ̀nba ẹja àti ẹ̀fọ́ tí mo lọ gbà láwìn Tẹ́níọlá tí mo ní ká fi ṣe oúnjẹ ká lè rí nǹkan jẹ.
Mọ́mì, ẹ wò ó tí mo ṣe ń bọ̀, Ọlọ́run, Ọlọ́run mi parọ́ Ọlọ́run. Tí mo ṣe ń bọ̀ báyìí, ó kàn kọlù mí, ó kàn dáta yẹn sọnù ni.
Ó dá dìde, níṣó méjì á lọ gbowó.
Mi ìmọ̀lé wọn. Tí mo ṣe ń bọ̀, ó kàn sáré lù mí ní ẹ wo ewé yẹpẹ̀.
Kò sí nǹkan tèmi àti ẹ̀ máa jẹ́ inú ilé yìí. Ó dẹ̀ mọ̀ wípé kò sí ẹnì kankan àfi Ọlọ́run ọba.
Mummy, kò ń ṣẹjọ́ mi. Tí mo ṣe ń bọ̀ báyìí, jẹ́jẹ́jẹ́jẹ́ mi.
Ó dáa,
Má.
kò burú níṣó nulẹ̀.
Mọ́mì. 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 Inú ilé wa tó ń wò yẹn àti ìjẹta láti jẹ oúnjẹ tó gbádùn kẹ́yìn nínú ilé wa. Ata tó dẹ̀ ń ga tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, wọ́n fi ṣe mọ́mísí mi láàánú ni. Kódà gbogbo àwọn oníbàárà wọn tí mọ́mísí mi lọ kó ọjà fún, kò sí ẹnì kankan nínú wọn báyìí tó rajà lọ́wọ́ wọn. Kò sí nǹkan kan tá a máa jẹ. Ìjẹta láti jẹ oúnjẹ tó gbádùn kẹ́yìn nínú ilé wa.
Má bínú, mi mọ̀ pé bó ṣe rí nìyẹn. Even at that, kò yẹ kó wá sunkún tó tó ìnáwó ṣọmọ kékeré. Kí ló wá fẹ́ ṣe báyìí sí?
Ìmọ̀ kan tí mo fẹ́ ṣe torí ẹ̀ náà ni mo ṣe wá bẹ̀.
Ok, ṣòrí mọ́mísí ò sí nílé, èmi nìkan dẹ̀ ni mo wà ní ṣọ́ọ̀bù. Jẹ́ kí n lọ sínú ṣọ́ọ̀bù sí owó díẹ̀ tí mo pa kí n fún ẹ díẹ̀ nù ẹ̀ kó fi bú rẹ láṣìírí.
Kí tó bá fún mi lówó díẹ̀ náà, bó ni mo máa sọ fún mọ́mísí mi pé mo ti rówó? Ó mọ̀ pé wọ́n sọ fún mi pé kí n má kọ rẹ̀. So ṣé màá lọ sọ fún wọn pọ̀rẹ́ mi fún mi lówó pé kí n fún wọn ni?
Tẹ̀ni, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ṣọmọ kékeré ni ẹni tó wàá sọ fún mi pé èmi mo fún ẹ lówó àbọ̀rẹ̀ kan fún ẹ lówó. Wọ́n dẹ̀ sọ fún wọn pé rówó lẹ̀ńlẹ̀.
Ah, mo dé rí yẹn sọ. O ṣé ọ̀rẹ́ mi, o ṣé nǹkan. O ṣé.
Tó ń sọ yẹn kò
Ọ̀rẹ́ òun kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀ ni.
ní point.
Mo ní point wò ó máa ń tuntun. Àkì tún ní báyìí ká má tọrọ bàrẹ̀ yẹn sọ̀nà.
Okay.
Orí nǹkan tó ń ṣe yóò dáa. Ẹ jọ ó ṣe jẹ́ irú ọmọ kékeré yẹn ló ṣe máa ronú pé ó fẹ́ máa date. Jọ irú ọmọ yẹn ó mọye ọdún tó gbà lọ́wọ́ ẹ̀ ni.
Dúró náà, kí ló kan ọdún kọ̀ọ̀kan tó wà nílẹ̀? Ọ̀rọ̀ yóò yí ẹ rárá ni. Mo nífẹ̀ẹ́ ọmọ yìí ni. So kò sí pé ọdún ọdún ọdún. Nǹkan tá a yẹn sọ̀rọ̀ nípa ọmọ tá à ń sọ̀rọ̀ yìí, ìgbà mélòó ló kù tó máa fi ṣe tán ní secondary school? Ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ ọdún, ẹ̀ ń sọ̀rọ̀ age bíi pé age difference yẹn pọ̀ lọ́bẹ̀ yẹn. Jọ ṣé mo gbà tó 10 years lọ́wọ́ ẹ̀?
Ṣó dìgbà tó bá gba 10 years lọ́wọ́ ẹ̀ kó tó mọ̀ pé ó jù lọ? Dúró, yàtọ̀ sí ọ̀rọ̀ age pé ẹ mo gbọdún lọ́wọ́ ẹ̀ mi gbọdún lọ́wọ́ ẹ̀. Ṣé irú ọmọ yẹn ṣé level ẹ̀ ṣé ó lọ pẹ̀lú tiẹ̀? Ṣé irú ọmọ tó yẹ kí wọ́n rí ẹ pẹ̀lú nìyẹn?
Ṣé ẹgbẹ́ mi ló jẹ́ kí n lọ fẹ́? Then jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Sórí èmi ò jọ ìwọ, mi ò jọ ọ. Àti pé nǹkan tó ń mú ẹ, òun èmi. Èmi ò jọ̀wọ́ tó jẹ́ pé wọ́n sáré mú àwọn ọmọ yẹn wà sáré ṣe wọ́n báṣabàṣa wà dá wọn wà jù wọ́n lẹ̀. I'm not ready to do that kind of stuff. Èmi ready láti fẹ́ ilé yìí. Tí ó bá ṣe pé ìyá ẹ̀ gan sọ pé òun ò tí fẹ́ rí pẹ̀lú ọkùnrin or whatever, mo máa fẹ́ tán ní yányán lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Mr. Nice Man, jọ intern one day akọ̀ṣù ó máa padà rí ndé wúrà. Ó mú ike ó sọ ẹ èmi tẹ́mi máa gbé wọn máa jọ bóbìnrin ṣe yẹ ká máa ṣe wọ́n nìyẹn. Obìnrin ò gbá kí yóò fojú bọ̀rọ̀ tó bá ti mú nǹkan tó bá ti ṣe rubbish lé sọnù kan mú mi. Wo àǹfààní tí ó wà fún ẹ o.
Tí èmi àti ẹ bá ti jáde bóyá lọ ṣe fàájì àbí àwa àtàwọn ọ̀rẹ́ wa, ó gbọ́dọ̀ gbérò ọmọ ẹ wá sáré wa o.
Wo
Tí ojú ò bá ti tì wọ́, ojú ń ti àwa tá à ń béèrè.
àánú mi ṣe ẹ. Kò ń ṣèyàn.
Èmi ò sọ wọn pé kò kì í ṣèyàn, bọ̀ kò ń ṣe tó yẹ kó máa rí pẹ̀lú ẹ̀.
Ẹ máa tanra yín jẹ.
Ó lójú tí rárá.
Ẹ máa tanra yín jẹ. Tí bá fẹ́ tán, kẹ má wálé mi mọ́. Àbí kẹ má ṣọ̀rẹ́ mi mọ́.
Mo ti gbọ́.
Èmi mú bá.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, yẹ. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Yẹ. Ọkọ mi, Atẹ́niọlá mi, má bọ̀, má bọ̀, má bọ̀, jókòó wá, jókòó wá, jókòó wá. Ah! Ó mà ṣe. Ah! Ọmọ òbí ní arókùtayò, ọmọ afẹ́lẹ́lẹ́ lójúde ọba, ọmọ tìrírírírírí. Ah! Inú mi máa dùn. O ṣètò òjòjú ó tì mí, o ṣètò bẹ́gbẹ́ pé tó o tún bẹ́gbẹ́ mu. O ti wá kàwé tán báyìí o. Àríkẹ́, inú mi dẹ̀ dùn nítorí pé o jẹ́ ẹlẹ́nu ọ̀rọ̀. O ò dojú tì mí. Àwọn ẹbí bàbá ẹ ò bá ń fún wọn láyè láti ṣe ṣíọ̀ sí mi. O ṣé ọkọ mi.
Ẹ màmí, ẹ ṣé gan, nítorí ẹ̀yin ni èjìká tí ò jẹ́ kí ẹ̀wù bọ́ lọ́rùn sí tèmi. Ẹ ṣé gan, Ọlọ́run á san yín lẹ́san.
Ẹ Àríkẹ́, kíkí tó ń kí mi yìí, èmi gan ló yẹ kí n mọ̀ yìn ọ́.
Má.
Ṣé o wá rí ọkọ mi? Bó o ṣe kàwé mẹ́wàá rẹ tán yìí, ó wàá farabalẹ̀, ó ronú sí iṣẹ́ ọwọ́ tí ó bá wù ọ́ láti ṣe. Torí gbogbo àwọn èèyàn tó ń rí láwùjọ wa yìí tí wọ́n ń kàwé tí wọ́n tún ń lọ iléèwé gíga, gbogbo wọn ló máa ń níṣẹ́ ọwọ́. Ó farabalẹ̀ gidi, ó wàá sọ èyí tó bá ń wù ẹ́, èyí tó jẹ́ ààyò ọkàn rẹ gangan tí ó finú fẹ́ dọ̀kọ́, òun ni ó sọ fún mi o, ìmú ẹ lọ bí ó ti kọ́.
Ó ti ní nǹkan tí mo fẹ́ sọ fún yín.
Kí ni ọkọ mi?
Ẹ wò ó, tí mo fi jáde primary school, tí mo fi wọ secondary school, ó léèyàn kan tó ń ràn mí lọ́wọ́, tó dẹ̀ ti fi dá mi lójú wípé yunifásítì mi kò máa ràn mí lọ́wọ́. Ìyẹn lèèyàn tó jẹ́ pé èmi àti ẹ̀ jọ ń ṣe wọléwọ̀de.
Àríkẹ́.
Má.
Ah, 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 ah. O fẹ́ dójú tì mí. Táwa ni ẹni tó olóorí tó ń bẹ sanwó iléèwé tiẹ̀ tó tún san tiẹ̀ lọ́mọléèwé rẹ̀ ẹgbẹ́ rẹ̀.
Òun ń ṣiṣẹ́.
Ó dáa, ọ̀rẹ́kùnrin àbóbìnrin?
Ọkùnrin ní mà.
Ayé mi o. Tẹ́niọlá, Tẹ́niọlá, Tẹ́niọlá. Nígbà mo sọ lẹ́ẹ̀kan mo lóò ti ń dọ̀rẹ́ òní rárá. Ọ̀rẹ́kùnrin, ọ̀rẹ́kùnrin ní bẹ́ẹ̀ sanwó iléèwé rẹ̀. Tá làwọn òbí rẹ̀ ńlẹ̀ yìí? Irú iṣẹ́ wo gan-an ní ṣe tí fi ń rówó Tẹ́niọlá ẹ̀? Ìmọ̀ kébò sílé ẹ lórí. Ìmọ̀ pariwo orúkọ rẹ̀ síta. Àríkẹ́, mo sì bí ẹ lẹ́ẹ̀kan o.
Má.
Mo lóò ti ń dọ̀rẹ́ òní rárá. Ọ̀rẹ́kùnrin Àríkẹ́, ó wàá jẹ́ kí àwọn ẹbí bàbá rẹ̀ tí mo ti ń gba yìí wájú wọn, ó jẹ́ kí wọ́n máa ṣe sí ọ̀sìn mi lọ́ọ̀kan. Àríkẹ́, Àríkẹ́, o ti ń yàlè.
Hello Fọláwẹ̀, báwo ni ṣó wà òkè? Mo fẹ́ sọ nǹkan kan fún ẹ nì. Rárá o, kò ṣe nǹkan tó le o. Ìgbà tí mo ṣàlàyé fún mọ́mísí mi gbogbo àwọn nǹkan tó máa ń ṣe fún mi, bó ṣe máa ń ràn mí lọ́wọ́. So ẹ̀rù wá ń bà wọ́n wá ní à pé kí n invite ẹni tí mò ń sọ yẹn, pé kí n invite ẹ̀ pé àwọn fẹ́ mẹni náà. So torí ẹ̀ ni mo ṣe ní pé kí n pè é pé kò jọ pé kò lè yọjú sí wọn. Inú kò jù bẹ́ẹ̀ lọ o. Ọ̀rẹ́ o ṣé, o ṣé gan.
Káre ọkọ mi, ojú ò ní tì ẹ́. Ẹ̀ ń báwọn Yorùbá bọ̀ wọ́n ní ọmọ ẹni ò ṣàgbàfọ̀ ń sì ń kásọ wálé. Bẹ́ẹ̀ bá rójú olè ó yẹ ẹ mú un ni. Ìdí ni ohun tí mo fi pé kọ́mọ mi Tẹ́níọlá Àríkẹ́ pé kó mú un wálé, kémi rẹ̀ ó jọ fojú kanra wa. Kò ṣe òkú tọ́jú mi.
Lóòótọ́ Tẹ́níọlá ọmọ mi yìí ó sì kéré, kì í sọmọ tó yẹ kó tì í mọkùnrin. Àmọ́ gbogbo àlàyé tó ti ṣe fún wa ní ti ìwà tó ń wù sí a, òun mo fi ní kí ó yọjú sí mi. Ẹ jọ̀ọ́ ọkọ mi, ọmọ ìlú wo gan ni ẹ́? Àti wípé iṣẹ́ wo gan-an ló ń ṣe?
Ọmọ ìlú Ìlaro ni mí.
Ìlàró tí a lọ́hùn.
Bẹ́ẹ̀ ni mà. So mo wà into real estate and properties, ká máa talẹ̀, ká ralẹ̀, ká ralé, ká talé and all that.
Bó o ṣe ṣàlàyé òun kò sí ààyè mi.
Yes.
Ìyẹn náà dà, iṣẹ́ gidi ló ń ṣe, kò sí ọkọ mi. Lásìkò tó wá mọ̀ wá yìí, tí ẹ ò ní bàjẹ́. Àsìkò táwa náà wá mọ̀ ọ́, tiwa náà ò ní bàjẹ́. Ṣé o káre láé?
Yes, ma'am.
Ń bá àwọn ọmọkùnrin míì àtàwọn ọmọbìnrin, wọn ó ti múra wọn wọlé, wọn ó ti fúnra wọn lóyún. Àmọ́ ò síbẹ̀ fọmọ, kò ṣeun. Ọlọ́run ò ní jójú tì í. Ọlọ́run ọba lójó òní yóò wá ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín kalẹ̀. Àwọn dádì àti mọ́mí wa ńkọ́?
Oh, daddy ti late, but mommy ṣì wà.
Ọlọ́run á foríjì wọ́n, á túbọ̀ máa tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Ó káre láé. Ṣé kò jẹ́ bó ti jẹ́?
Mi ì ní lè dúró pẹ́ nítorí mo láwọn meeting kankan tí mo fẹ́ ṣe, but ní ìtí mo ti mọ̀ yín, èmi náà máa máa wá from time to time láti wá bẹ̀yìn wò, láti wá yọjú sí i.
Káre.
Ẹ má bínú pé nǹkan kékeré kan tẹ̀ kọ̀ bá mi. Babe, ṣe rí i pé ọ̀rọ̀ ti níyànjú báyìí.
Èbí mo sọ fún ẹ, èbí mo sọ fún ẹ, mo ní mọ́mísí mi n ò ní wàhálà rárá.
Pẹ̀lú bó ṣe ròyìn mọ́mísí ẹ̀, mo ti wò pé tí n bá ti débi pẹ́rẹ́ tán bá ti jájú mọ́ mi, nǹkan ṣẹlẹ̀ nìyẹn.
Wo ẹ̀rù gan ba èmi náà. Gbogbo tí wọ́n wọlé tí mo dẹ̀ rí tí mọ́mì dẹ̀ change everything, ọkàn tèmi gan ṣẹ̀ wá balẹ̀.
Ẹ wo, nísìnyí gan lọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ nítorí bó ṣe ròyìn wọn yẹn, mi ò expect kán máa gbà mí tọwọ́ tẹsẹ̀ bọ́n ṣe gbà mí yẹn.
Ah, Ọlọ́run,
And trust me, she's a very nice woman. Wow.
ó tiẹ̀ yé mi gan, ó yà mí lẹ́nu, mi ti expect ẹ̀.
Ọ̀rọ̀ ti níyanjú sí nísìnyí, mo ti ní access, mo lè wọlé, mo lè wá wẹ̀ at any time tó bá wù mí, mo lè jáde.
Yes o, anytime tó bá ti wù ẹ́, anytime.
Okay, ṣoré mi, I'm running late already, but mo mọ̀ pé o lè need owó for one or two stuffs tó bá fẹ́ ra, ìwọ náà kó kọ́. Yes.
Thank you, ẹ ṣé gan.
I will pay whichever way.
Okay, kí n ṣí gate mi.
Yeah.
Kí ló eléyìí náà wá ti gbọ́kùnrin wálé? Mo rò pé kò sí ìyá ẹ̀ ní.
Kí ni tó ń sọ tó ń dùn lẹ́nu? Ìyá ìwọ ni ò sí ní. Kò jẹ́ ká kí káyín Tẹ́níọlá. Ṣé bó parí secondary school? Ṣebí kò lóyún? Ọ̀rọ̀ kan ti wà nú mi láti jọ́ tí mo fẹ́ bá ẹ sùn náà. Ìwọ ló ba ayé mi jẹ́ tí mi fi parí secondary school náà. Àṣeṣeṣe oyún bíi mẹ́ta ló ti ṣẹ́ fún mi. Kí wọ́n achievement ìwọ ṣé mi àti ẹ parí secondary school dé ni? SS2 kan náà ti lé wa kó school, pàtí fẹ́ ba school jẹ́. Wà á sọ̀rọ̀ ìwọ kí ló ti fà yí ẹ̀ ṣe, kí ló fà yí ẹ̀ ṣe tó ń sọ̀rọ̀ ayé àwọn ẹnìkan pé ọmọ ayé tiẹ̀ dà báyìí.
Ṣó wà alright? Kí ló mí ṣó ti kú ni? Àbí kí ló mí pẹ̀lú pé nígbà ayé mi?
Ẹ mi ló ti kú, ẹni tó ṣẹ́yún mẹ́ta náà ò sí ilé ayé mọ́, ó ti kú, Ọlọ́run tí ì pa ni.
Ṣó wà okay? O ò ní làákàyè, mo ṣe rí pé ògbọ́n ni. Bọ́ ní sùúrù, pé ká sọ̀rọ̀ gidi, ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Wọ́n gẹ̀yìn sí bọ̀bọ̀ tó ṣe náwó tó, bọ̀bọ̀ yẹn bó ṣe náwó tó. Ó ṣe wá jẹ́ ọmọ eléyìí, ọmọ rádaràda yìí. Tó yẹ pé àwọn òbí ẹ̀ wọn ò jẹ́ nǹkan kan, wọn kò níran, kò nóbi gidi, wọn ò láṣọ gidi lórí kọ̀. Kí ló rí lára ẹ̀ tó fi jẹ́ pé òun lówó kókó mọ́? Ṣé ìṣe kó fẹ́ lọ fi ṣoògùn owó?
Kò fi ṣògùn jọ, má bínú. Kí ni èmi rí lára ẹ̀ ìwọ tó ti ṣẹ́yún mẹ́ta? Tọ́lọ́ máa jọ́ ọmọ mẹ́ta yẹn lọ́lọ́run kọ fẹ́mi àti ẹ látọ̀run. Àwọn náà máa wá dàgbà, a máa láwọn wọ́ ọmọ kiri, a máa lọ wẹ̀rí ìwà àwọn àjùnú, àfa máa ṣe láì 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 láṣọ àrẹ babaláwa ní ajá láǹgbà ká fi jẹbọ. O ti bà ayé ẹ jẹ́ láti kékeré, o ti ṣẹ́yún mẹ́ta, o ti bà ayé ara ẹ jẹ́.
Ìwọ náà máa wẹ orí ẹ̀, ìwọ náà máa wẹ orí ẹ̀, kò ń ṣe irú tèmi náà máa wà. Ṣé nítorí tí mo kàn ń kò pẹ̀lú ẹ̀?
O kóòpù pẹ̀lú mi, òun bẹ́ẹ̀ mi fẹ́ ni.
Mo kàn ń kóòpù pẹ̀lú ẹ̀ ni ìwọ tó dá tó rí gẹ́gẹ́ tó bá máa yé àwọn tó ń lé mi kiri tó fẹ́ fẹ́ mi, àwọn olówó tó náwó gidi. Bọ̀ ní sùúrù, sórí ojú wa ló máa ṣe ilé làpò tí ń jẹ́ kó déèdì. Gbogbo ẹ̀ bó ṣe máa rí, báyìí ẹ̀ ṣe máa padà rí, ojú wa ló máa ṣe, a máa wà níbi tá a máa jókòó sí, tó máa gbẹ́jọ́ wá bá wa.
Òun sọkúsọ kò ní dáa fáwọn tí ń lé ẹ kiri. Anybody tó ọpọ́n fẹ́ fẹ́ kò ní dáa fún wọn, aṣorí burúkú ni, àtolówó àti tálíkà kò tí wà lẹ́mí àti ẹ̀ máa pàdé.
Ẹ má bínú o. Mi ò rò bóyá mo rójú ìrì o.
Oh wow. Anyways, Déwùnmí lorúkọ mi. Èmi ni mo bá yín kó ẹrù yín wọlé ní ọjọ́ tẹ́ kọ́kọ́ dé sínú ọgbà yìí.
Please pardon me, I'm so sorry. Thank you for the other day.
You're welcome. Èmi náà ṣẹ̀ṣẹ̀ dé sínú ọgbà yìí ni. Besides, mi ò mọ̀ bóyá ẹ ní mind kí èmi àti yín kí a jọ rẹ̀.
You're welcome. Thank you. You're welcome. And anyway, mò ń kánjú, mò ń ṣe makeup mi lọ́wọ́ because mo ń lọ sí class.
Òun sí wàhálà, èmi náà lọ sí class. Department wo lẹ wà?
Public admin.
For real? The same department lájọ wà now.
Yeah. Are you kidding me?
Yeah.
Then come along now.
Ẹ má bínú o, mi ò sọ pé mo rí ojú yìí ní ọjọ́ tá à ń ṣe registration.
O believe me, Ọlọ́run gbọ́. Virgin sí lọ́mọ yẹn. Mi ò fọwọ́ kan rí, mo mọ̀ ń tọ́jú nǹkan mi ní pé kí n ṣe rọra filẹ̀ tásìkò bá tó. Màá ṣe the necessary thing.
Nǹkan tó ń sọ fún mi ni pé látijọ́ tí wàá tọmọ yìí ti ń fẹ́ra, ó ṣí láṣọ wò rí.
Me?
Títí tó fi rán lọ sí secondary school, tó rán lọ university, ó ṣí láṣọ wò yẹ́wò rí.
Why? Kí ló dé tí mo máa rush? Ah ah. Ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá ní tí ó jẹ́ kó tún máa garùn ni. Nǹkan tí mo mọ̀ pé èmi ni mo ní nǹkan mi. Anytime tó bá ti tó time tí mo feel pé àsìkò ti tó, mo máa bá sọ. Òun náà dẹ̀ mo mọ̀ pé kò ní yí mi lẹ́nu padà, kò ní gbó mi lẹ́nu. And then we do what is needful. Why do mama rush unnecessary stuff? No, I don't do that.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ yẹn? Ẹ tásìkò bá tó ló máa tó ṣí láṣọ wò. Dúró, jẹ́ ká sọ pé bí ọmọ yẹn ṣe wà ní yunifásitì nsìn, kó wá pàdé ọkùnrin tó nífẹ̀ẹ́ sí tó fẹ́, kó wá jọ fẹ́ra wọn, kó jọ wá ní nǹkan pọ̀ jọ, kí ni títí ẹ máa jẹ́ náà?
Bí yìí bá fi assumption sílẹ̀. Bí yìí fi assumption sílẹ̀ kò lè ṣẹlẹ̀. Kò possible kò ṣẹlẹ̀. Mo mẹ́ni tí mo ní. Kò ní ever dánrú ẹ̀ wò. I trust her to that length. Kò ní ever dánrú ẹ̀ wò. So ẹ fi ilẹ̀ tásìkò bá tó fún mi láti já nǹkan mi, màá já. Àwọn ní báyìí, ẹ jẹ́ n ṣe máa rèé, kí n máa rèé bí mo ṣe ń rèé.
Ìgbẹ̀yìn ní dolóku àdá.
Thank you.
Ó di ìgbẹ̀yìn kọ́lọ́mbùrẹ́là tó mọ̀ pẹ́rù ló ń gbé.
Yeah. Ó ti yẹ. O ti understand.
Ìgbẹ̀yìn ní dolóku àdá o.
That's how to live. That's how to live life.
Mo lò ó di ìgbẹ̀yìn kọ́lọ́mbùrẹ́là tó mọ̀ pẹ́rù ló ń gbé.
Ọ̀rẹ́ mi, ó ṣe gan-an.
Ọmọ mi tọ́jú ìwà rẹ̀.
Ìwọ ni mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Because tí ò bá sí ìwọ, ṣé mo pé mo sì máa wà ń bẹ̀ yín? Ọpẹ́lọpẹ́ ẹ̀ láyé mi.
Ọ̀rẹ́ mi ò ní láti máa dúpẹ́ lọ́wọ́ mi náà. What are we friends for? Ẹ̀tọ́ mi náà ni mò ń ṣe.
Ó ṣé ọ̀rẹ́ mi. Ó ṣe, you're welcome. I miss you.
Too.
Mo sọ fún mi pé o máa wù mí ní school.
I want it to be a surprise, Josh. Ṣó jẹ́ kí n gba permission kí n tó wá kíyàwó mi ni?
Thank you.
You know what I mean?
I miss you.
Same here. You're not looking bad.
Look at you. Pardon me, baby, meet my friend, Deomi. Deomi, my baby.
Hi.
Hi, Domi. How are you?
Ah, fine.
You hey, easy.
I'm fine.
Ṣe sùúrù, ṣe sùúrù. Hi. Babe,
Listen.
wọ́n ní láti wà very careful pẹ̀lú àwọn èèyàn tó máa bá rìn o. Ṣé orí téèyàn bá wà ní higher institution, irú oríṣiríṣi èèyàn ló máa bá pàdé. So o need láti search through them kó mọ̀ èyí tó jẹ́ ọmọ gidi àti èyí tí ò ń ṣe ọmọ gidi kó tó choose pé ó máa bá yàn rìn.
Kí ló ṣẹlẹ̀?
Ah, mo mọ nǹkan tí mò ń sọ o. Irú ọ̀rẹ́ ẹ tí mo kí ń sìn yẹn. Èmi ò rí léèyàn kan tó jọ ẹni tó jẹ́ kó máa bá rìn. I'm just saying torí mo mọ nǹkan tí mo rí tí mo fi sọ.
Déwùnmí. Àwọn àkáǹtì Déwùnmí àti nǹkan míì. Déwùnmí máa ń ṣeré gan. Tàbá wà lọ́sẹ̀ ọ̀bàì, ó máa ń ṣeré pa gan.
Mi ní kò kí n ṣeré, ọkùnrin lèmi. Èmi lèmi mọ nǹkan tèmi rí tí mo fi sọ fún ẹ pé ṣọ́ra bá ọ̀rẹ́ rìn, ṣọ́ra bá ọ̀rẹ́ ṣe, èyí tó bá máa bá ṣe, ṣọ́ dáadáa kó mọ̀ pé ẹni tó jẹ́ pé tó bá bá ṣe, o ò ní ṣàgbákò, o ò dẹ̀ ní kábàámọ̀ bẹ́ẹ̀ ni.
Baby, nǹkan tí mo fẹ́ try àti sọ fún wọn náà ni wípé Déwùnmí tó ń wò yẹn kò ń ṣọmọ burúkú. Ọmọ dáadáa ni, bóyá torí bó ṣe mọ̀ lé ní o feel pé bóyá ó ṣe anything tó o feel pé bóyá o like, but all the same, má bínú.
Kò sí wàhálà.
Mi rí ẹ láti jọjọ́ ẹ̀, o tún wá sí bíbá ilé ní sí nǹkan míì.
Ló ń bá mi sọ, ṣé o mọ̀ pé èèyàn máa miss ẹ ni?
I know you miss me and I miss you too. But right now, we can actually go home.
Ó yá, let's go, let's go, let's go.
Hello? Àwọn busy lọ́wọ́. Wọ́n busy gan, wọ́n wà ní meeting. Wọ́n wà in the middle of something. Maybe ẹ lè pè wọ́n padà ní the next 30 minutes. Hello? Hello?
Ọ̀rẹ́ mi, yóò wà inform rárá. What's the problem? Ó kàn look disorganized. Kí ló ṣe? Kí ló rò?
Mi ò lè imagine nǹkan tí Fọláwẹ̀ ṣe.
Kí ni Fọláwẹ̀ ṣe?
O lè imagine. Fọláwẹ̀ ò lè ṣerú nǹkan báyẹn rí. Mo pe Fọláwẹ̀, obìnrin ló gbé fóònù. As in obìnrin pick call ẹ̀.
Ṣé kò tán ẹ báyìí? Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀. Àwọn ọkùnrin ò ṣe trust. Yes, I told you na, but ọsọ pé pẹ́pẹ́sẹ́ o, he loves me. Tájá tọrùn tí kí ni gbogbo òwe tó ń pa lọ́jọ́ yẹn? I told you. Nísìnyí, ṣé wọ́n mọ nǹkan tí òun àti obìnrin tó ló gbé fóònù yẹn? Ṣé wọ́n mọ nǹkan tọ́jọ́ ń ṣe? Ṣé wọ́n mọ ibi tí òun àti obìnrin yẹn jọ wà báyìí báyìí? Dá mi lóhùn náà.
Ìtẹ́mi náà lọ nìyẹn. Látìgbà tí mo ti mọ Fọláwẹ̀ rí, Fọláwẹ̀ ò sí pẹ̀lú obìnrin kankan míì rí yàtọ̀ sẹ́mi. Èmi àti ẹ̀ lájọ máa ń wà, lájọ máa ń jẹ, lájọ máa ń mu, lájọ máa ń ṣe gbogbo everything papọ̀. Now mo wá pé obìnrin mi wá gbé fóònù ẹ̀ jọ, kí náà jọ ń ṣe papọ̀ ń sìn.
Well, tó bá ti sọ pé advice tèmi wrong, mo máa ní kó pe mọ́mísí, kán pe Fọláwẹ̀, so that ẹjọ́ máa mú ọjọ́ tẹ máa ṣe ìgbéyàwó. At least tó bá ti fi wedding hook ẹ̀ down, ó máa léwu tí obìnrin mi bá ti gbà mọ́ ẹ lọ́wọ́ o.
Òkè ibi tí bá ò ṣòfin pé tí bá sọ fún mọ́mísí mi, mọ́mísí mi máa gbà ní. Mo ṣe ń kàwé lọ́wọ́ àti pé tá a bá sọ fún Fọláwẹ̀ fún rẹ̀ pé kó wá ṣe wedding ṣòro bóyá òun náà máa accept ni.
Tẹ́níọlá, bẹ́ẹ̀ni náà kúkú ti ń rò tẹ́lẹ̀. Ṣé bó tọ̀rọ̀ làwọn ọ̀rẹ́ rẹ̀ ń bọ́ ọ sọ? Ó tọ̀rọ̀ náà ń sọ fún ọ. Yorùbá bọ̀ wọ́n ní ojú làgbà ń yá, àgbà kì í yá ni. Èmi fún arára mi mo ti ń rò tẹ́lẹ̀, àmọ́ ǹfẹ́ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ ni. Ká má bàa wá finá sórí òrùlé sùn, èmi ó pọmọkùnrin o. Wọ́n sọ fún un pé kó lọ́ọ́ fi tó àwọn òbí rẹ̀ létí kí wọ́n wá ṣètò lórí rẹ̀ o, kò jẹ́ bó ṣe jẹ́.
A jẹ́ pé lílé ìtẹ́yìn náà ti fọwọ́ sí kí mi náà lọ sọ fún gbogbo àwọn ọ̀rẹ́ mi pé kó lọ máa gbáradì.
Tẹ́níọlá, ó tún ti ń dọ̀rẹ́,
Má. Ẹ rárá máa mo rí pé àwọn ọ̀rẹ́ mi, àwọn ọmọ school mi, pé màá sọ fún wọn pé.
ó sì wá jẹ́ ń káyọ̀ òkè.
What's up? Sure. What did you prepare for me? I need to take the breakfast.
Ó nìyẹn.
Get serious, jàre. Àló ń jẹ the breakfast. Mo fẹ́ jẹ lọ síbi iṣẹ́.
Ṣé ọ̀dọ́ oúnjẹ mọ̀mọ́ ni? Ṣé búrẹ́dì ò kì í ṣe oúnjẹ ni?
Two slices of bread.
Ṣé búrẹ́dì ò kì í ṣe oúnjẹ ni?
Kí ni nǹkan tó ń sọ lẹ́nu? Ṣé irú nǹkan báyìí ló jẹ́ kí n jẹ lọ síbi iṣẹ́ ni? You know I don't like it. Ó dẹ̀ mọ irú iṣẹ́ tí mò ń ṣe. Ó mọ̀ pé tí n bá ti wọ ọ́fíìsì ó tún dìrọ̀lẹ́ kí n tó tún ronú pé mo fẹ́ jẹ anything. So kò jẹ́ kí n jẹ nǹkan tó wà okay.
Wo wo wo, jọ̀ọ́, mi ò fẹ́ wàhálà o. Mi ò fẹ́ wàhálà láàárọ̀ yìí o. Ó pẹ́ kí n tó sùn lálẹ́ àná nà. Ó pẹ́ kí n tó sùn lálẹ́ àná nà. Gbà tí màá fi jí láàárọ̀ ó ti rẹ̀ mí, mo dẹ̀ wọ́n gbòkè kò ní dáa kó mú empty stomach kó mú yẹn lọ sọ́fíìsì.
Kí ló ń sọ lẹ́nu tí ó dùn? Kí ló ń sọ? Kí iṣẹ́ wo ló ṣe tó fi pẹ́ kó tó sùn?
Òkè, ṣé wo ni mo ṣe?
Lẹ́yìn kó jókòó kó wo fíìmù, kí ló ṣe tó fi pẹ́ kó tó sùn?
So fíìmù nìkan ni mo máa ń wò, mi ò kí ń nulẹ̀, mi ò ń ṣe laundry, mi ò kí ń nu gbogbo everywhere, mi ò ń clean lẹ́yìn.
Ẹran ló ń gbénu bí ni? Kò shut up jọ. Ẹran yàgbẹ́ síbi ni àbí ẹran ló ń gbénu bí tó ní òun nulẹ̀? Ilẹ̀ kí ló ń nù kiri? So irú nǹkan báyìí ló ṣe fún mi kí n jẹ lọ síbi iṣẹ́.
Jẹ bread, àwọn kan wà ní under bridge ń bẹ̀ yẹn tí wọ́n ò rí búrẹ́dì tí wọ́n kọ̀ sílẹ̀ tí wọ́n ò rí jẹ jẹ.
Sọ túbọ̀ sọ̀rọ̀ wọn fún mi kí n lè lọ́jọ́ ìwọ̀n bẹ̀.
Àbó sí ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu? It's not your fault, okay? Màá wá nǹkan jẹ on my way. I'll sort myself.
Olúwa ṣeun, Olúwa ṣeun, ẹ jẹun bọ̀ lọ́hùn o. Olúwa ṣeun, pàtó lọ́nà lálẹ́ gbogbo jẹ́ talẹ́ bọ̀ o. Jẹ́ talẹ́ bọ̀.
Ó ẹni títí ẹ ti jóná.
Bíbélì ọkọ lọ́la ọkẹ́ ìgbọ́n kankan.
Mo lẹ́ni títí ẹ ti bàjẹ́ o.
Mo ti ṣàlàyé fún man yìí all the time now. Ọmọ pé mo máa jí jáde láàárọ̀. Kí ló park mọ́tò tó fi block mi mọ́lẹ̀ sínsìn? Ah! Kí lorúkọ man yìí ná? Mr. Raji! Mr. Raji!
Sá.
Ẹ kí ló tẹ máa ń wùwà báyìí náà? Mo ṣàlàyé fún yín náà. Pé ṣebí kí títí yín wà lọ́wọ́ yín, ó jẹ́ kẹ́ ti gba the other gate wọlé, ẹ ti block mi mọ́lẹ̀ sí. Mo lè fẹ́ jáde.
Ẹ ní sùúrù, ẹ bínú, ẹ pariwo. Ìgbà tí mo dé lánàá, ẹ ti wọlé, ẹ ti sùn. Mi sá lè gorí ẹ, mi lè gbé mọ́tò mi kí n gbé forí tí síwájú kí n páàkì.
Ẹ ti àbí ẹ dẹ̀ ti tètè jí láàárọ̀, ẹ ti wá park sí the right place tó jẹ́ kẹ́ park sí. You don't have to block me. I need to go.
Èmi wá ti jáde báyìí.
Ẹ lọ mú kọ́kọ́rọ́ yín kẹ́ bá gbé mọ́tò kúrò náà, ẹ dẹ̀ láì ti jáde.
Ẹ sẹ́lẹ̀ fún mi ní ìṣẹ́jú 5.
Fún kí ni?
Mo fẹ́ lọ change ni.
Ẹ lọ mú kọ́kọ́rọ́ kẹ́ wá drive mọ́tò yín away and let me go out.
Ẹ jọ, ṣé kí n padà wọlé kí n tún jáde kí n tó wá padà lọ wẹ̀? No, ẹ jẹ́ kí n sẹ́fìn ní fẹ́ ṣe lọ́kàn.
Mi ò rò pé mi ò rò ẹ má jẹ́ sí ọ̀rọ̀ sọ sí yín o, kí lẹ̀ ń sọ lẹ́nu.
No, baby, baby, ní sùúrù, baby, ní sùúrù. Ìwọ ọmọkùnrin, kí ló máa ń ṣe yín ganan? Ẹ mélòó ni wọ́n ti sọ fún ẹ wípé jalopy yín yẹn kí wọ́n máa fi block Highlander yẹn?
Kí ló ń yẹn jalóbí?
Ṣé jalopy mọ́tò yín tẹ̀ ń wà yẹn?
Ṣé o fẹ́ gbé lọ ìlú ẹ̀ kò dé lu ẹ̀?
Èwo ni fẹ́ gbọ́dọ̀ rí ẹ̀? Ṣé o rí? Èmi ni mo ti fà á. Ó yẹ kí n mú ìṣó, kí n mú igi, kí n fi lu gbogbo windscreen ẹ, kí n fọ́ gbogbo ẹ̀ dànù ni.
Ó ti ó ti tó, ó ti tó, ó ti tó, baby, ó ti tó.
No, baby, baby, jẹ́ kí n á dùn wọn, jẹ́ kí n á dùn wọn.
No, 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 ó ti tó, ó ti tó,
Ìyẹn mọ́tò tèmi.
Bẹ́ẹ̀ ni, màá fọ́ gbogbo windscreen yín dànù. Kí ni problem yín? Ṣé ẹ lè park síta ń bíbá yín ni? Àbí kí lọ park sí other side níbẹ̀ yẹn? Ṣé lọ́dọ̀ ní kẹ́ gbé mọ́tò yín wọlé ni?
ó ti tó.
Ẹ wá ẹni sùúrù, mo mọ̀rọ̀ sọ, but I respect woman of marriage.
Hello, hello,
That's why if you not that light, I can speak, I can insult you very well.
Mr. Raji, ẹ lọ mú kí kẹ́ wá drive mọ́tò yín.
Fi wọ́n lẹ̀, wọ́n fẹ́ nà mí, òun ni kò sì ń sọ̀rọ̀ lọ́wọ́.
Mo ti gbọ́ sà, ẹ sà ojú mo ti o. Ṣé ẹ mo rò pé wọ́n jẹ́ ìyàwó lé? Wọ́n mọ̀ ọ̀kan tí mo lè sọ.
Ẹ jọ̀ọ́, kí ló fẹ́ ṣe? Ṣé wàá nà mí ni?
Ṣóun la fi ń lólé
Ẹ lọ mú kí kẹ́ wá
Ṣé
ọkọ.
gbé mọ́tò ẹ, ó ti tó, ó ti tó,
wàá nà mí ni? Tí o gbọ́dọ̀ gbé mọ́tò ìwọ́nù compound mọ́ láti èyí lọ,
Obìnrin sọ̀rọ̀
ó ti tó, ó ti
kó máa park síta.
olóhùn lórí
tó.
Mo
ọkọ.
No problem.
tẹ̀ fún lẹ́sìn.
Kí lẹ̀
No problem.
No problem.
báwo lẹ̀yin gan ṣe rí báyìí? Ẹ lọ mú kìkẹ́ wá gbé mọ́tò.
No problem.
Ẹnu ẹ fi wọ́n lè dé kó nà mí.
Thank you. Thank you for insult.
Òun ni take for it nonsense.
Mọ̀rú ọ̀rẹ́ tó máa yan o, ọmọ mi ṣó
Ó ti tó, ó ti tó.
Rádaràda.
gbọ́.
Hello, ó ti tó, mo ti wọ́n.
Bébì, ọdún tó bá tún ṣe, máa fọ́ windscreen ẹ̀ dànù ni.
Máa yan o, kó má bàa kàn dín nínú iyọ̀.
Ó rí báyẹn ń ṣe ni, orí kan tó sọ ni. Orí kan ní wọ́n ti dàrú ni.
Ó ti tó, mo ti bá wọn sọ̀rọ̀ already.
Ọmọ mi dákun gbọ́.
O need láti put more fire into it.
No, mo ní láti put more fire.
Mo ní pé kó mú wa lọ, má má mẹ́wàá lọ
Ẹ mélòó ló ti sọ fún kókó wà gbé mọ́tò máa ní kó lé ẹ̀dànù nínú compound.
Àló ti tó, èwo ni wèrè?
o. Ilé ọkọ ilé ẹ̀kọ́ ni.
Ṣé o tún rí o?
Kó má má pòfo.
Ẹbí ẹ̀ náà dẹ̀ là ń gbé òǹgbà ti fi wọ́n lẹ̀ kó ti fẹ̀ṣẹ̀ fọ́ gbogbo ẹnu ẹ̀.
Ó ti tó, ó ti tó, ó ti sọ èyí tó fẹ́ sọ kó sì lọ.
All right.
Kó má bàa pòfo.
Ah, tọ́pàrọ̀ ẹni.
Ọmọ mi mú wa lọ. Ìgbẹ̀yìn ń dolóku àdá.
Ha, mà dáràn yín tí wàá ṣe mistake báyìí.
Ó dìgbẹ̀yìn kọ́lọ́mbùrẹ́là tó mọ̀ pẹ́rù ló ń gbé.
Mr. Raji.
Hello ọ̀rẹ́, báwo ni? Ah, ṣé Fọláwẹ̀? Wo orí ẹ̀ gangan ni mo ti bẹ̀rẹ̀ gbogbo action mi. Gbogbo bó ṣe ń kúrú báyìí ni mò ń bá dọ́gba. Nígbà tí mo tún wá ṣe tán pẹ̀lú òun tí mo ṣe gbogbo wèrè fún tán. Ó mọ máa yìí neighbor wa yẹn tó wà lẹ́gbẹ̀ẹ́ flat ọ̀dọ̀ wa yẹn. Nígbà tí mo tún tú gbogbo wèrè fún yẹn náà, ó kàn ń wò mí ni pé eléyìí mo nẹ́yìn ẹ tí ì mọ̀ nǹkan kan pé ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ah, ó káàárọ̀ jàre ọ̀rẹ́ mi. Nǹkan tí mò ń sọ fún ẹ nìyẹn. Ṣórí ìwọ náà ti ń járe díẹ̀díẹ̀.
Gbogbo nǹkan tó kọ́ mi náà ni mò ń ṣe. Gbogbo everything tó kọ́ mi ni mò ń ṣe. Gbogbo close mark tó ní kí n máa fún gbogbo ẹ ni mò ń fún Fọláwẹ̀.
Ah, I trust you. Wọ́n má gbà fún rárá. Tó bá ṣe ń gbé gbígbóná fún ẹ, kí wọ́n náà máa dá padà fún. Bẹ́ẹ̀ ni, ó ti ń fi ìbẹ̀rù ẹ sí lára díẹ̀díẹ̀ nìyẹn. Kò sí ẹni ní need láti ní pé òun fẹ́ máa yan àlè or kó máa lọ máa wá àwọn obìnrin ẹlẹ́ṣẹ̀ ṣoṣooṣo yẹn kiri or anything.
Ṣó de ó dẹ̀ sure pé gbogbo kinní yẹn máa work? I mean, gbogbo àwọn nǹkan tó kọ́ mi, ṣé ó sure pé kí n máa ṣe lọ pé ó máa work ń pò dáa?
Of course, sórí nǹkan tó ń ṣe fún yẹn gangan ni wọ́n ń pè ní para. Tó bá ti ń rí ẹ, gbogbo ara ẹ máa máa gbọ̀, gbogbo nǹkan tó bá sọ fún kó ṣe báyìí ló máa máa ṣe.
Ah, mo trust ẹ, ọ̀rẹ́ mi, ó ṣe gan.
Ó ṣe jàre, mi ò lọ́mọ òṣì. Wọ́n school wà jàre. Láti jẹ́ ọjọ́ ìyá àti ẹ̀rọ ojú ẹ lẹ́nu.
Má bínú ọ̀rẹ́ mi, má bínú. Ó ṣáà ti mọ̀ àwa tá a ti ṣe wedding ṣáà ní attend sọ́kọ ni. A máa fẹ́ dáná, a máa fẹ́ ṣẹlẹ̀, a máa fẹ́ ṣètò, ó yẹ kó understand now. Ó yá, mo ti gbọ́. One of these days, títí ọ̀túnla, màá yọjú sí ẹ ní school, màá wá bẹ̀ ṣeré. Ṣùgbọ́n all right there.
All right, bye.
Ilé o.
Hey, baby.
Hi.
What's up?
Yeah. Sure.
Wow.
I'm there.
Fine, are you?
Perfect. Just okay. I'm so tired. So, you your best. So.
Daddy pè mí.
Okay.
Yeah, wọ́n ní àwọn bọ̀ wá síbí báyìí lọ́jọ́ Thursday.
Oh.
So mo wá sọ fún wọn pé mi máa ti padà sí school, but ìwọ máa wà round.
What is it coming to do? Mo ti sọ fún wọn pé kọ́ máa kọ́ yé bọ́dà ara wọn. If at all tán bá fẹ́ wá, kọ́ máa wá ní weekend. Weekdays ta ló máa dúró nílé tó máa bá wọn ṣeré?
Wọ́n ti mí ìsìn àwọn dẹ̀ fẹ́ wá bẹ́ẹ̀ ṣeré, wà dẹ̀ dúró tí wọ́n.
Yeah, you can actually come. Tán bá ti dúró, tán ti wo TV, tán bá ti rẹ̀ wọ́n á padà síbi tán ti wá fún ara wọn.
Wọ́n
Ṣeré, right now I am so hungry. What do I need to eat?
kò sí bẹ́ẹ̀ dáná.
Oh, you not amazing. Thank you, baby. Whoa! Tó bá mọ bíbí ṣe ń pa mí tó yọ. Wàá wò pé oúnjẹ tó jù sí.
Olóore.
Ìwọ.
Oúnjẹ tó o kọ̀ sílẹ̀ láàárọ̀. Wọ́n wò pé wẹ́. Ìwọ náà ló kúkú fowó oúnjẹ rẹ̀ alálàlálá. Bó o lọ bó o dé, bàbá nǹkan ń bẹ̀ òun nìyẹn. Bó o dẹ̀ tún jẹ́ lálẹ́ tó bá tún dàárọ̀ ọ̀la, màá tún fi sílẹ̀. Kò dá kéèyàn máa wéètì oúnjẹ.
Wèrè ní ẹni. I'm sorry.
No, ó pè mí ní wèrè.
Ìwà wèrè lówù kò ṣe pé ìwà wèrè lówù nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. What rubbish are you doing? Òṣìwò ló ṣe tó mẹ́lẹ́yà ló kúkú dùn tó rò pé òun ṣayọ̀. Ah, bread àtàrọ̀ tó filẹ̀ fún mi. Tí mo bínú pé mi ò lè jẹ́ to work. Ó dẹ̀ tún filẹ̀ kí n dé wá ba lálẹ́.
Dádì wa, tẹ bá ti ṣe tán lọ ṣáwà, tó bá ti ṣáwà tán bọ́ síbẹ̀ yẹn kò jẹ́.
Dádì yàrá yẹ ìwò bó ṣe ń sọ̀rọ̀ tó bá tẹ tábàtà tó bá tẹ̀ tó tẹ́.
Okay.
Ta ló ṣàdó fún ẹ?
Ìwọ ló ní ká kò sọ́nà pé ta ló ṣàdó fún ẹ. Bọ́ síbẹ̀ yẹn kò lọ jẹ́ o. Bọ́ síbẹ̀ yẹn kò lọ jẹ́, mo sọ fún ẹ o.
Mi ò rò pórí ẹ pé ṣá.
Orí tèmi pé bọ́ síbẹ̀ yẹn kò lọ jẹ́.
Ẹran ló ń control ni.
Mi control ẹ̀, mo sọ fún ẹ ní pé kò lọ jẹ́.
Bá tí bẹ̀rẹ̀ tó lọ jẹ́ má.
Èmi kò. Ah! Ọ̀fẹ́ nà mí! Ọ̀fẹ́ nà mí, woman beater! Ọ̀fẹ́ nà mí! Ó yá nà mí!
Jẹ́ òfo.
Nà mí! Woman beater! Ó yá nà mí!
Ẹni títí ẹ ti bàjẹ́.
Nà mí! Torí búrẹ́dì!
Ó wà ní kúra ní.
Torí búrẹ́dì! Ọ̀fẹ́ jẹ̀ wọ̀nà! Ó yá nà mí!
Ẹni títí ẹ ti jóná.
Nà mí! Nà mí!
Ó wà ní kúra ní.
Àgbàdo òṣì!
Mo lẹ́ni títí ẹ ti bàjẹ́ o.
Nà mí! Ọ̀fẹ́ nà mí torí búrẹ́dì! Búrẹ́dì ó sóúnjẹ àbí?
Wà ní kúra ní.
Ok, má jẹ!
Ẹni títí ẹ ti bàjẹ́.
Má jẹ oúnjẹ yìí! Fi sílẹ̀ síbẹ̀!
Ó wà ní kúra ní.
Má jẹ!
Ìgbẹ̀yìn ní ndolóku àdá. Bẹ́ẹ̀ni.
Ọ̀fẹ́ nà mí!
Ó di ìgbẹ̀yìn kọ́lọ́mbùrẹ́là tó mọ̀ pẹ́rù ló ń gbé.
Ọwọ́!
Ìgbẹ̀yìn ní dolóko àdá o.
Ó fẹ́ nà mí àbí? Wá bí o!
Bẹ́ẹ̀ni. Mo lò ó di ìgbẹ̀yìn kọ́lọ́mbùrẹ́là tó mọ̀ pẹ́rù ló ń gbé.
Hello?
Àmọ́ mi tọ́jú ìwà rẹ̀ o.
Ẹ mo ti wà lọ́dọ̀ dáàdì. Ẹ mi lè tẹ́mi náà bá ti tú pẹ̀lú wọn, mo ń bọ̀ on site. Okay. Ah, daddy.
B, how are you?
Ẹ ká sir. I'm fine, sir.
Tó wà pa.
Ẹ sir.
Mo ti ẹ̀ gbàgbé. Ṣé Ọlábíyì ni àbí Owóbíyì or Adébíyì or Ọmọbíyì àbí Ṣìnàbíyì?
Ẹ sir, Adébíyì ni sir.
Adébíyì, wow, nice one. Wọ́n ń jọba nídìílé yín nìyẹn.
Ah, wọ́n jọba ń lé wa sir.
Definitely ọba mà tó kàn ẹ́.
Dandan nìyẹn sir.
Tọba bá dẹ́kun ẹ́, àwa gan á wá. But wàá rántí o, téèyàn bá ti jọba tán kò kí ń dulè mọ́mù mọ́ o.
Ah, èmi náà bá ti jọba mo ń lọ lúwa nìyẹn.
Ẹ̀wà kan lọ padà gbá ètò rọ̀ bí ọlọ́ba ní o ti yẹ sí. Anyway, Fọláwẹ̀ ni mò ń expect, ìwọ ni mo rí, hope no problem.
Bẹ́ẹ̀ ni sir, èmi àti ẹ fẹ́ jọ máa bọ̀ ń bíbá ìtẹ́lẹ̀ ni. Bọ́bá yìí ṣe tán kàdé kúnlé làwọn client wa kan wá pè. Nígbà tí wọ́n pè wọ́n á ní pé ilẹ̀ kan tá gbọ́dọ̀ wá wò ní Mòwe, wọ́n la gbọ́dọ̀ wá síbẹ̀ ní àárọ̀ ìbáyìí ṣe tán. Mo á ní ok, òun ló mọ àwọn ènìyàn rí, kì í ṣe èmi. Mo á ní ok, kí wọ́n lọ síbẹ̀ yẹn kí mi wá sọ́dọ̀ dáàdì. Nígbà tó jẹ́ pé nǹkan tó kúkú ní kí n gbé fún yín, màá lè fi jíṣẹ́, máa dé lọ pàdé ẹ̀ ń bẹ̀.
Ìyẹn túmọ̀ sí pé àwọn client yẹn wọ́n wá important jèmi lọ nìyẹn, àbí?
Ah, irọ́ mi sọ bẹ́ẹ̀ o, ẹnu mi ò gbà, ẹnu mi ò gbà.
Anyway, I was just joking, no problem.
Thank you very much, sir. Ó ní kí n gbélé fún sir.
Okay, nice.
Ó dẹ̀ ní kí n kó 50,000 fún yín.
Ah, ah. Wá bá mi sọ fún o pé mi ò torí owó àti provision fẹ́ rí o. Àárò bàbá sọ́mọ òun ló ń sọ mí ni mo ṣe fẹ́ rọ́mọ mi.
Bá mi sọ fún, bá mi jíṣẹ́ fún. Jẹun wò bá ṣe máa ṣe yẹn. Tó bá wá refuse láti má tètè wá yọjú sí mi, máa pè é, máa dẹ̀ sọ fún pé mo ti sick, mo wà lọ́sípítù.
Ẹ má ṣe bẹ́ẹ̀ sá, ẹ má ṣe bẹ́ẹ̀ sá, ẹ mọ̀ pé tó bá gbọ́ ìwọ̀n máa sáré bọ̀.
Ẹ̀kọ́ tí mo sọ nìyẹn.
Ẹ má ṣe bẹ́ẹ̀ sá.
Anyway, I won't do that. Ọkọ ọba ò ní sa yín lẹ́sẹ̀, àṣeèrí ò ní jẹ́ tí ẹ ní talẹ̀ tó máa ní í lára.
Àmín.
Ẹ máa ṣe jẹ́jẹ́ o, ẹ má dalẹ̀ ara yín o, ọ̀rẹ́ òun yí ọ̀rẹ́ o, ṣó sì yẹ yín sìn.
Yes, sir.
Thank you so much, Bíyì.
You're welcome, sir. Ẹ jẹ́ kí n tètè lọ jọ́ mi.
Jẹ́ kí n pa ẹ́ lẹ́sẹ̀ dà yìí náà.
Ẹ ṣeun sir.
Bíyì Adébíyì.
Yes, sir. Ẹ ṣẹ̀ṣẹ̀ complete ẹ̀.
Ẹgbọ́n ẹjọ́ ẹjọ́ ẹjọ́, kí ló ṣe mọ́mì mi?
Mo ṣe pé nǹkan ṣe ọ́ bí yẹn náà.
Mo sì bá wọn sọ̀rọ̀ nírọ̀lẹ́ àná, wọn ò dé sọ̀rọ̀ bíi pé bóyá ẹni tí ń ṣe wọ́n. Ẹjọ́, kí ló ṣe wọ́n?
Bọ́ọ̀ ṣe sọ̀rọ̀ nìgẹ́lẹ́ náà ló ṣe rí. Hàn sáǹdì yìí nǹkan kan mí sí hàn ibi kí gbogbo rí àárẹ̀. Lánàá ká ti ṣeré dán alẹ́. Àgbègbè oníkàlùkù dẹ̀dà gbérégbé ó dẹ̀dà àárọ̀ la o. Ṣàdédé la jí láàárọ̀. À n kó surprise méjì ṣé kí n ṣàlàyé pọ̀. Òun ní pé bí kú ṣe wọ ilé ọ̀nìyàn ẹ̀ sọ ni kó mọ̀ ibi kúkú ń gbà ọ́ lé èyí ya. Àjí láàárọ̀ la jí yèyé ni èyí bá jí mọ́. Àmọ́ bí ikú gbà ọ́ lé o.
Mi ì ṣọ́ọ̀pù mọ́mì mi ní nǹkan ṣe. Mi ì ṣọ́ọ̀pù àmì.
Ìyá náà sọ ayé ti kú ọtún yé ìjẹ́bọ́ bẹ́ẹ̀.
Mo lè jẹ́ mọ́mì mi.
Bí kú ṣe ọlé tó lè rí à. Ó bá jẹ́ yọkú dẹ̀ bá sọ wọn kú fèéfèé. Ẹ̀kọ́ látọ̀ mẹ́sàn-án látàárọ̀ mi dájú ni. Ikú náà dẹ̀ mi gbọ́ mi bẹ́ẹ̀ bí kan sì fẹ́ sún ni. Ṣé ìyẹ́kẹ́ yìí náà kẹ́bọ́ sínú ilé kẹta àtọ́já mi ṣe bébì. Ò bébì kọ́ níbi kọ́ nìyẹn ti kú. Wọ́n ní ká jọ sùn lánàá ọmọ náà tó mọ̀dọ́ rẹ̀ ó mọ̀jẹ̀ kúkú òsì bẹ́ẹ̀ o.
Dádì, dádì, ẹ jọ̀ọ́ nítorí ti Ọlọ́run, irú wo òṣìwò lẹ́wù ní nísìn? Irú wo òṣìwò lẹ́wù nísìn? Irú ìwọ òbùn ìwọ onídìí tí mo lẹ wí. Tẹ lọ toilet, ẹ dẹ̀ púpù, ẹ lè flush. Ṣé èmi ni kí n lọ fi ọwọ́ kí n lọ fi fún àkọ́tẹ́ ṣe síbẹ̀ yẹn ni? Náà ẹ sọ fún mi, ṣé ọmọ yín sọ fún yín pé òun gbà mí àṣọ ọmọ ọ̀dọ́ ọdún lẹ́yìn?
Ẹ̀dùn, ta ni ìyàwó mi ń bá fa wàhálà tó kàn ń rèk tó ń pariwo wá títa ní?
Láyìn ìyàwó yín.
Ìwọ àti ta lẹ̀ ń fa wàhálà ni mo ń béèrè lọ́wọ́ ẹ̀. Ok, ọ̀rọ̀ ẹ ti yé mi, but gbogbo ohun tó ń sọ yìí náà, ó máa farabalẹ̀, ó máa fi béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi ni. Sórí lóòótọ́ ni mo lo toilet, mi ò dẹ̀ ń ṣe ọmọ àná, mi ò rọ́ lọ́wọ́, mi ò rọ́ lẹ́sẹ̀, mo flush. Bọ̀ bóyá torí ẹ̀bà tó le tó tẹ̀ fún mi yẹn nìyẹn ṣe le koko tí ò lọ́kàn dúró tandi.
Ẹ wo ẹ̀yin ọkàn gbèsè ayé tèmi o. Bẹ́ẹ̀ ṣe wà yìí, nígbà tẹ wà ní kékeré ó ti mọ yín lára, orí àtànlẹ̀ máa ń yàgbẹ́ sí. Ìyẹn ò dẹ̀ kan èmi. Ẹ dìde báyìí tí mo yẹn bá yín sọ̀rọ̀ yìí. Ẹ má jẹ́ kí n jẹ́ǹjẹ́ fún yín o. Ah! Mo máa ń bínú gan-an, ẹ bèrè lọ́wọ́ Fọláwẹ̀ o. Ẹ dìde kẹ́ ìṣòro tọ́lẹ̀tì kẹ́ lọ arrange.
Ọ̀rọ̀ wo rè wo ló ń sọ lẹ́nu tí ó gbàgbé pé mi ni mo bí ọmọ tó fẹ̀wọ̀ sínú ilé yìí ni?
Mi ò mọ o.
Èmi mo bí Fọláwẹ̀. What's wrong with you? Kí ni problem ẹ? Ah, mo mà dáràn lọ́wọ́ ìyàwó ẹ̀. Fọláwẹ̀, mo dáràn. How will you? Ìyàwó ẹ̀ mà fẹ́ nà mí lórí pé mo ṣe mistake mi, mo flush.
Irọ́ náà pa o.
Kìíní ò lọ.
Irọ́ náà pa o.
Gbẹ̀mí sọ̀tọ̀ olóṣì. Bó ṣe ń bá wọn sọ̀rọ̀ máa jẹ́ bá a tẹ ẹyẹ ohun o. Ọmọ lélẹ́ yàgò ọmọ tá ń lọ ọmọ òfò.
Kò lè dùn mí fún ẹ. Lọ wọnú tọ́lẹ̀tì yẹn kó rí nǹkan tí bàbá ẹ ṣe síbẹ̀.
Kò lè dùn yálà yẹ ẹ̀ fún ẹ, ọmọ àlè.
Oh my God. Oh my God.
Ee sì fẹ́ báyìí.
Oh my God. Fọláwẹ̀.
Olóṣì olè.
Fọláwẹ̀.
Yes sir.
Can you imagine? Sit down. Sit down. Mo dẹ̀ sọ o. Bí ìgbà tó jẹ́ pé spirit mi sọ fún mi lọ́jọ́ tó mú kinní tó dàbí aràn tó ń jẹ oyún yìí, bí ìgbà tó mú wálé, mo sọ pé ọmọ yìí mi ò rí súrà alálùbáríkà ọmọ lára ẹ̀. Nígbà tó wá jẹ́ ọmọ arúgbó tó lọ gbé wá ọmọ aláta tó gbé wá ṣàwọ̀ ń sìn, ṣé kí ló fẹ́ fìyẹn ṣe?
Tí n bá mú ọmọ yìí ní èmi.
No, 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 don't do that. Wọn kì í ní obìnrin. Ah, ọlọ́mọ jẹ máa nà o, ṣùgbọ́n èmi ni kò jẹ́ kí n yẹra fún yín. Bẹ́ẹ̀ ni òwe tó lọ ló ń pa yẹn. Ẹ̀ nà.
Ẹ máa wá kúrò lé mi nítorí ọmọ àlè kan.
Ìwọ náà try láti build home. Èmi build home mi ni mo fi bí wọ, you know. Let me be on my way.
Irọ́ ṣe ẹ máa yes sir.
Èmi no, my God, kí ni mo gbàgbé?
Ẹ máa wá kúrò nítorí ọmọ àlè kan, ẹ máa fi lé mi lẹ̀.
Anything anything tí n bá gbàgbé kó
Ọmọ mi ṣó gbọ́.
Yes, yes.
Márùwọ̀ rẹ̀ Báyọ̀ o, kó má bàa kàn dín nínú iyọ̀.
Torí ọmọ.
Ọmọ mi dákun gbọ́, mo ní pé kó mú wa lọ, má máa mẹ́ran wa lọ o.
Mo ń bọ̀ wá o. Orí ẹ̀ tó fẹ́ burú yẹn.
Ọ̀rẹ́ mi, sórí mi ìbẹ̀ yẹ o. Mo sórí obìnrin tí wọ́n bá mi ja ogun lọ́dọ̀ Fọláwẹ̀, ó máa ṣàkọṣẹ́ o. Because Fọláwẹ̀ tí mo mọ̀ dáadáa, sórí ìfẹ́ tó ní sí mi, ìfẹ́ òtítọ́ ni. In fact, Ọlọ́run ọba ló so èmi àti Fọláwẹ̀ papọ̀. Ṣé o mọ ọdún tí Fọláwẹ̀ ti wà pẹ̀lú mi ni? Tó ti ń ṣe bí bàbá, tó ti ń ṣe bí ìyá, tó ti sanwó school fees mi, tó ti ń feed mi, tó ti ń ṣe everything fún mi. Mo jẹ́ ń sọ fún ẹ, èmi ò mind tí anybody bá pe Fọláwẹ̀ o. As far as tí Fọláwẹ̀ bá ti ń ṣe bí ọkọ tó dẹ̀ ti ń ṣe responsibility ẹ̀ lé mi lórí, gbogbo eléyìí tó kù yẹn kó máa kàn mí.
Jọ̀ọ́ má bínú, ṣé ọ̀rọ̀ ọkùnrin náà kọ́ là ń sọ yìí? Ọkùnrin ọmọkùnrin ọmọ aláyọ̀lé kò tí ẹ̀ ṣe ti Fọláwẹ̀ yẹn tó yẹ kó jọ fàwọ̀ rajà. Tí òun gan fúnra rẹ̀ ò bá pe obìnrin, obìnrin á pè ṣáá ni.
Ọ̀rẹ́ mi, kí ló ṣe é tó ń ṣòro bí èwe? Òkè, jẹ́ kó pe Fọláwẹ̀. Ṣòro rẹ̀ mi àti Fọláwẹ̀ ó ti dàbí kólókóló tó ń so májá lọ́rùn. Bẹ́ẹ̀ ni, ajá ò gbọ́dọ̀ jẹ́ bí kèrèkèrè kò gbọ́dọ̀ sọnù. Èmi àti ẹ̀, ìfẹ́ ìṣètò báyìí ló wà láàrin èmi àti ẹ̀. Kò síbi tó ń lọ. Wo èmi àti ẹ̀, á glue papọ̀ báyìí bíi chingom ni.
Can you imagine? Wo bó ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú full confidence. Ṣé kò ṣe pé ó ti lọ so bọ̀bọ́ yìí méjì?
Baby, mi ò so anything. It's just pure love and nothing else.
Ẹ bẹ́ẹ̀ lọ lọ́run love.
Ah.
Uncle Fọláwẹ̀, ẹ má bínú pé mo pẹ́, mo ń ṣe nǹkan nínú ilé ni, ẹ má bínú.
No, at all, mi ò bínú. Mo mọ̀ pé possible kò busy. Torí ẹ̀ náà mo ṣe ní kó wá rí mi bí.
Besides, ṣé ẹ fẹ́ kí ìyàwó yín mọ̀ pé ẹ wá rí mi nílé tẹ́ ní pé kí n wá bá yín ta?
Mi ò fẹ́ kó mọ̀ pé mo wà around nínú school ẹ̀ torí ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ ọ̀rọ̀ ẹ̀ náà ni. But I just need to be away from. See, mo mọ̀ pé ìwọ nìkan ni Tẹ́ni lè bá sọ̀rọ̀. Ìwọ nìkan dẹ̀ ló lè bá sọ̀rọ̀ tó lè gbọ́. I think she respects you a whole lot. See, I'm beginning to feel like I did the wrong thing by marrying her. Látọjọ́ tí mo ti fẹ́, a whole lot of things has changed. Ẹni tí mo wà pẹ̀lú nígbà tá a jọ ń court, òun kọ́ ni mo gbé gẹ́gẹ́ bí ìyàwó. Kò sí tí n bá sọ̀rọ̀ ẹyọ kan, ó máa sọ mẹ́rin padà. Tí n bá sọ fún pé bá mi ṣe nǹkan báyìí, tó bá wù ú ló máa ṣe. Tí kò bá dẹ̀ ṣe, á tún sọ fún mi pé kí ni mo fẹ́ dá lára, àrà wo ni mo fẹ́ dá, òun ò ṣe, òun ò ṣe náà ni. It's terrible ni mo ṣe wò pé ta ló lè bá sọ̀rọ̀ tí mo lè wá bá ni mo ṣe ní kí n wá bá ẹ.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí dẹ̀ ń yà mí lẹ́nu ṣá. Ṣé pé Tẹ́niọlá lè máa wúrú àwọn ìwà tẹ́ sọ yìí?
I'm surprised too.
Kò kí ń hùwà báyìí ìgbà tájọ wà ní school. Ṣé bájọ máa ń wà náà ni mi ò sọ pé ó ní àwọn ìwà pálapàla báyìí lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣe ti sọ fún mi ńsìn, èmi náà máa gbìyànjú láti bá sọ̀rọ̀, ṣẹ́ gbọ́.
Please, please.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
No, mi ò bínú. Gbogbo advice tó bá feel pé nítorí for me, I actually want the best. I want to be a happy man and I want my woman to make me a happy man. So gbogbo nǹkan tó bá feel pé lè bá mi bá sọ tó tiẹ̀ máa fi have a change of life and then let's live good together is what is important to me. Don't do alone bá mi bá sọ, I will really appreciate it.
That's not the problem. I try. Ẹ ṣé.
Thank you so much.
Ẹ fẹ́ anything ẹ fẹ́ wọlé.
No, I'm okay. I just wanted to discuss that and I need to get back to work.
That's fine.
I should go more. I appreciate that. Thank you. I'm just going to drop you by.
Okay. Ẹ̀ẹ́ ṣé lóòótọ́? Ó ṣàtì nǹkan tí mo sọ fún ẹ nìyẹn. Ṣé orí ilé ayé tà wá yìí tí èèyàn bá ṣá, ó kàn máa múyàn ní ọ̀dẹ̀ ní anyhow. Ìyẹn ni pé ọkọ ẹ ti ń bẹ̀rù. Gbogbo nǹkan tó bá sọ fún báyìí ló máa ṣe.
Wọn bí wọn dá. Kápẹ́ńtà wọn èdè fi ń yọ̀ṣù. Pé àwọn ẹbí ẹ̀kan wá kàn lè lékùn gìrì wọnú ilé mi nígbà tó ń sìn wọn.
Ibi ìjókòó ayọ̀ tiẹ̀ ló ti dé yẹn o. Kò sẹ́ni tó máa lé ẹ nídùú ẹrù ẹ. Ọ̀rẹ́ mi, ó ṣàmọ̀ pé láti ìgbà tá a ti parí school, èmi ò kúkú rí iṣẹ́ ṣe. Ọ̀rẹ́ mi, ó ṣàmà bá mi wá nǹkan kan báyìí.
Ọbẹ̀ mi ò bí yé, a sì máa rẹ wá nǹkan kan tó máa fi sí kọ́ńtà.
Kò lè yé ẹ, kò lè yé ẹ. So èmi ni mo mọ nǹkan tí mò ń kojú nínú ilé. So the best option tí mo feel pé mo lè mú òun náà nìyẹn. That's it.
Ẹ kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Ọ̀rẹ́, ṣé orí bíbẹ́ lóògùn orí fífọ́ ni? Dúró, nítorí pé ìyàwó ẹ ń ṣe bó ṣe ń ṣe ni wọ́n náà fi máa ṣe ṣìnà tó máa kóbìnrin kiri. Sọ fún mi, tó bá ròyìn pé bóyá ó máa change nítorí pé òun kóbìnrin kiri, tí ó bá change nǹkan, jọta ló máa lose.
Owó mi ò fẹ́ mọ bó ṣe fẹ́ ṣẹlẹ̀. Nǹkan tí mo máa ṣe yẹn, tí mo ti ń ṣe yìí, òun náà ni mo máa ṣe. Tí n bá lose ẹ̀, mo lose ẹ̀ náà nìyẹn. I don't care, I don't mind. Èmi náà ti make up mind mi ti pẹ́ so.
No, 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 ò lè ṣe bẹ́ẹ̀, ò lè ṣe bẹ́ẹ̀.
No, really? Okay.
Àgbọ̀ sórí bó ṣe wà yẹn, tó bá lose ẹ̀, kò lose anything. Sórí tí ò bá ti ẹ̀rù gbogbo nǹkan, ro ìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní rí ọmọ ìbọn náà láti secondary school tó fi dé university, wọ́n ló san owó ẹ̀ tó ń ṣe everything lé lórí. Ṣé o ti mọ̀ pé wọ́n ló máa lose ẹ̀? Ká tiẹ̀ sọ pé bóyá òun lóyún, ó bímọ fún ẹ, a sọ pé ọmọ tó bí fún ẹ ní géènì ẹ, kò tí ì sí yẹn bẹ́ẹ̀. O ní láti ní sùúrù pẹ̀lú ẹ ni o, ṣe sùúrù pẹ̀lú ẹ o.
Thinking, what have you got lined up? But she doesn't give a lot away, and I think it's a special attribute to have as a coach to be able to hold your cards close to your chest and only, you know. Needs to be on form. Everybody needs to be
1 minute, hold on.
Certainly, and I mean, case in point with last quarter, we saw that.
Má reduce ẹ̀ tó.
Èèyàn kanlẹ̀kùn náà mọ̀ tó gbọ́n kan wí. How are you?
I'm fine. I missed you.
How are you? Oh, okay.
Ṣé ọkọ mi tó máa sọ̀rọ̀ fún mi?
Yeah, àbúrò mi yẹn.
Ẹ ká sọ̀rọ̀. Ṣé ìbínú pé mi yọjú sí yín látọjọ́ ẹ̀? Ṣé rí tí mo wá yìí, mo wá dé sí yín lọ́rùn ni. Àmàlà tó fẹ́lẹ́, wọ́n ní mo fẹ́ kẹ́ bá mi.
You know, fẹ́lẹ́fẹ́lẹ́. Ó dẹ̀ mú oúnjẹ bó ṣe rí.
Are you serious?
Wàá rí, wàá mọ̀ pé mo ti ròyìn ẹ̀ fún ẹ. O lè change station yẹn sìn. Yẹ kí n bá bíbí sọ̀rọ̀ ní ìlú pẹ́ wá. Pẹ̀lẹ́.
Títí ẹ ti bàjẹ́. Ó ẹni títí ẹ ti jóná. Mo lẹ́ni títí ẹ ti bàjẹ́ o.
Mò ń bọ̀.
Ẹni títí ẹ ti bàjẹ́.
Ṣé mò ń sùn ni?
Ìgbẹ̀yìn ní ń dolóku àdá.
Ẹ jọ̀ọ́,
Ó di ìgbẹ̀yìn kọ́lọ́mbùrẹ́là tó mọ̀ pẹ́rù ló ń gbé.
ẹ jọ̀ọ́, Fọláwẹ̀ gbé obìnrin wá bá mi nínú ilé. Ah, wọ́n ti ń ṣe mí. Wọ́n ti ń ṣe mí, nǹkan ti Fọláwẹ̀.
Ìgbẹ̀yìn kọ́lọ́mbùrẹ́là tó mọ̀ pẹ́rù ló ń gbé.
Àpèjẹ wù mí, nǹkan ti ṣẹlẹ̀, nǹkan ti ṣẹlẹ̀.
Ọmọ mi tọ́jú ìwà rẹ̀ o.
Ah, nǹkan ti ṣẹlẹ̀, wàhálà ti dé, wàhálà ti dé.
Yeah. Nítorí pé ìwà ṣóun la fi ń lólé ọkọ.
Ah, mo ti tẹ́, mo ti tẹ́, mo ti tẹ́ báyìí, mo ti mọ̀.
Obìnrin sọ àánú, ó lóhùn olórí ọkọ. Máma kẹgbẹ́kẹgbẹ́, ẹgbẹ́ burúkú ń bà wá rere jẹ́.
Tó bá rí girl yẹn, ayé ẹ̀ wá ń ṣe mí later. Can you just imagine? Ó kàn ń wo bí ọ̀dẹ̀ ni.
Ṣé Tẹ́niọlá ló ń sọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀? A ṣe ní èmi ni mò ń try láti jẹ́ kó já díẹ̀ díẹ̀ kó mọ kankan. Still náà kò já. Wọ́n kàn wọ́n máa ṣe bí fún wọ́n máa ṣe bí ẹni tí wọ́n fi remote control.
Ó wà obvious.
Kò láwọ̀ kò tiẹ̀ lé.
Ó wà obvious pé kò já àtọ̀.
So how far about the one?
Kò ṣe anything. But ó smooch me there.
Kí?
Yes, now.
Ó tẹ gbogbo bíbá.
Ó mú ọyàn.
Ah, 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 ọmọ yìí má bàyè jẹ́, ó tún jẹ́ kó gbé sẹ́nu.
Ó gbé sẹ́nu o.
Ah, ó ṣe sọ pé kò shift ìhun.
No, I'm very loyal. Ó yẹ kó mọ̀. Mi ò jẹ́ kó débẹ̀.
Oṣù ẹ wo ọ̀rẹ́ mi, nǹkan tí wọ́n bá lọ bẹ̀ gangan ni kò tẹ́jú mọ́. Má jẹ́ kó dé level tí ẹ̀yin méjì jọ máa ṣe aṣọ ara yín wò, mi ò fẹ́ o.
No, kò ní dé level yẹn. As soon as tí má ti gba owó tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. It's all yours.
Ẹ ok, ìyẹn wà ok, but má jẹ́ kó má tún ṣe lè nà.
No, no worry.
Ẹ ṣé ò fẹ́ anything?
No.
Obìnrin sọ àánú, ó lóhùn olórí ọkọ. Máma kẹgbẹ́kẹgbẹ́.
Ẹ o ní problem, bó ṣe máa ṣe gangan ni everything máa wà alright. Ó jẹ́rìí mi náà, èmi Mrs. Fix It. Alright, alright.
Ẹ nà ó bóyá máa ṣe gangan nìyẹn, o ní láti.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, wàhálà ti ṣẹlẹ̀.
Jọ̀ọ́ má bínú, mo máa pè é padà ṣùgbọ́n. Ah, kí ló ṣẹlẹ̀?
Wàhálà ti dé. Èmi àti Fọláwẹ̀ àjọ wà nínú ilé, àdẹ̀ ń wo TV. Ṣàdédé ni mo gbọ́ téèyàn kankan lẹ̀kùn. Gbogbo nǹkan tí mo ti ẹ̀rọ ní pé bóyá àwọn dry cleaner ló fẹ́ wá kó aṣọ. Next thing, àfi gẹ́ òdúdú kan báyìí ló bá wọlé. Nìyẹn bá níyẹn kémi pẹ̀lẹ́ o, èmi àbúrò ọkọ òun. Èmi tẹ̀sí wọ́n wò pé bóyá wọ́n sì ń ṣe fíìmù fún mi ni. Àfi bí Fọláwẹ̀ náà ṣe sọ fún ọmọbìnrin náà pé bébí òní náà bá ní yẹ́sàn ní. Ló bá múra wọn lọ ní matrimonial bed wa tèmi àti Fọláwẹ̀ máa ń sùn sí. Bó ṣe mú gẹ̀ẹ́ lọ nílé nìyẹn.
Hey, irọ́ ni o. Ah, ó tán.
Ah!
Mo ti máa ń sọ fún ẹ times without number pé àwọn ọkùnrin yìí wọ́n ṣe trust. Ṣé bóun náà ni Fọláwẹ̀ ti ń hùwà wèrè ń sìn bá?
Ah! Déhùn mi.
Ah, àwọn ọkùnrin ṣe wá ya wèrè lẹ́dàá báyìí.
Tí bá fi lè kúrò níbí báyìí, tí bá wọnú ilé yẹn lọ, máa lọ wá ìbọn máa pa Fọláwẹ̀.
Ah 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 ah, Tẹ́ni, ò ní láti ṣe yẹn. Sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, sùúrù ló gbà o. Ò ní gbogbo yẹn fẹ́, ó máa lóko èèyàn lọ́rùn nìyẹn. Sórí nǹkan tó máa ṣe lélẹ̀, ìwọ jókòó.
Àti òkú náà kí ló fẹ́?
A kò need sórí nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé.
Madam, ṣé ẹ mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ ṣá? Ẹ fẹ́ dá fún ọ̀sọ̀kan yín for what? Ah, but àwọn Yorùbá gan máa sọ pé eyín àtàwọn máa ń jẹ́ àwọn máa ń parí ẹ̀ ni.
Ẹ mẹ́wù ẹ̀wù ẹ̀wù dán ẹ̀wù lọ́ọ̀yà. Ẹ jọ̀ọ́ nítorí ti Ọlọ́run, mi ò kí ń ṣe ọmọdé o. Mo dẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́. Ṣé bẹ́ẹ̀ mi ni mo rí ńgbà tó ń wù mí tí mo ní mo fẹ́ fẹ́? Tí bá dẹ̀ ní mi ò ṣe mọ́, dẹ́mi ò rò bóyá wàhálà wà ń bẹ̀.
Madam, anyway, ẹ calm down. Mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ sọ. But ẹ a kàn lè dédé ṣe bẹ́ẹ̀ yẹn sọ yẹn tó yẹ ń sìn. Ẹ máa ní ìdá tí fún mi ní concrete reason kan tó yẹ ń sìn tí màá fi mọ̀ pé bí nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí ó serious. Mo dẹ̀ máa ní ìdá tí kọ́kọ́ pe ọkọ yín kí n béèrè. So tẹ́nu èyí méjèèjì bá kò, then who am I? I mean, then the thing is done.
Ẹ fine. Ṣó ti yé yín? And I want that as soon as possible. Ẹ jọ̀ọ́, ó wà very important.
It's alright, mo ti gbọ́ yín.
Màrú ọ̀rẹ́ tó máa yan o, ọmọ mi ṣó gbọ́. Màrú ọ̀rẹ́ tó máa yan o, kó má bàa kàn dín nínú iyọ̀. Ọmọ mi dákun gbọ́, mo ní pé kó mú wa lọ. Má
Fọláwẹ̀, Fọláwẹ̀, kí ló kóra ẹ sí báyìí? Èyí kí ló dé tó sọ̀rọ̀ ẹ di ọ̀hún tí ọ̀sán gbọ̀ngàn? Wá bẹ̀rẹ̀ sí ní mu ọtí nítorí kí ni? Jọ, ṣé ọtí tó mu yìí ṣé òun ní solution ni? Kò ṣòun. Wò ó, ó ti tètè wá bó ṣe máa wáyàwó ẹ rí tí wàá tẹ̀lé máa yanjú ọ̀rọ̀ tó wà láàrin yín ló bá tán.
Èmi ó mọ̀ràn sọ. Èmi ni Tẹ́níọlá sọ fún all of a sudden pé òun ò ṣe mọ́. Èmi ọkùnrin mẹ́ta jàǹkàlà ẹ̀. Really? Okay, kí ni mo ṣe fún náà? Ẹni lẹ́ni tí mo náwó lé lórí, tí mo náwó tí mo nọ́ra. There is nothing I cannot do tí mi kì í ṣe fún. I do everything for her. Oh, you tell me, má parọ́ fún mi o. Kí ni nǹkan tí mi ò bá ṣe tó máa fi sọ pé òun ò ṣe mọ́? Kí ni nǹkan náà? I want to know.
Lóòótọ́ lóòótọ́ nǹkan tí Tẹ́níọlá ṣe ò dáa. Bọ́ síbẹ̀síbẹ̀ náà, orí bíbẹ́ kọ́ ló borí fún kó ń ṣe nǹkan tó máa máa ṣe rèé. Ó ní ìdọ̀tí tó mú.
Oh, see.
Fọláwẹ̀, please.
Oh.
Ó dà, máa mọ bí ṣe máa yanjú ẹ̀. Máa pè ìyàwó ẹ̀ náà, máa dé yanjú nǹkan tó wà láàrin wa tí. Ṣùgbọ́n.
See, kò kàn mí. I don't have a business with her again. Ó ti lọ, kò ṣe companion mọ́, and I found a new companion. Ó bó ṣe wà bá ti mú and am I? Ó ti tán, kí lèèyàn máa máa darẹ̀ láàmú lé lórí. Orí ní jẹ́ kí n lówó.
Wo bàbá, nǹkan tó jẹ mí lógún jù ni bí mo ṣe máa gba ọkọ mi padà lọ́wọ́ lórí burúkú yẹn. Torí mi ò tiẹ̀ mọ̀ bóyá oògùn wọn ló fi gbọ́kọ lọ́wọ́ mi.
Nǹkan pè lójú ayé gangan lọ rí òun, kí ló wá fẹ́ ká ṣe fún ní ìsìn?
Ẹ wo bàbá, ọ̀rẹ́ àti kékeré lèmi àti ẹ̀. Mi ò tiẹ̀ mọ̀ pé ó máa lè hùwà ọ̀dàlẹ̀ báyìí. Ṣé wàá rí? Mo fẹ́ kẹ́ bá mi gba ọkọ mi lọ́wọ́ ẹ̀. Mi ò fẹ́ kí ọkọ mi ní ti ẹ̀rù rárá kó máa rùn sí ọkọ mi. Nǹkan tí mo fẹ́ nìyẹn bàbá, ẹ jọ̀ọ́.
Kékeré nìyẹn àjẹ́ oníṣọ́ ọkọ̀ òòṣà ní bọ́ sọ. Mo bá wọn nú gbómọdolúgbó.
Mo bá wọn lọ́dàn, mo dolú ọ̀dàn, mo dé palapala, mo delú èṣù. Ọfà kan péré ni wọ́n ta, igba iṣẹ́ ni wọ́n padà wá jẹ́ mi lórí rẹ̀.
Ṣé bàbá?
Ẹni bá ní kí là á ṣe báyìí, ńlá á ṣe hàn. Ọmọbìnrin ọ̀hún àtọkùnrin ọ̀hún ò gbádùn mi, kí ló kọ wọn?
Fọláwẹ̀ lórúkọ ọkùnrin yẹn, Tẹ́niọlá lórúkọ olórí burúkú tó gbọ́kọ mọ́ mi lọ́wọ́ sà.
Ọ̀làwẹ̀ ló kọ Tẹ́niọlá.
Bẹ́ẹ̀ ni sà.
Iṣẹ́ ti ṣe ọ lè wá máa rí ìyókù yá mi.
Ẹ ṣé bàbá. Ẹ ṣé, ẹ ṣé bàbá. Ẹ ṣé.
Ẹ ṣọ́ra, mo ní kẹ́ ṣọ́ra, kẹ́ ṣọ́ra fáwọn ọ̀dàlẹ̀ ọ̀rẹ́, ẹ ṣọ́ra.
Oh my God.
Ohun tí ẹ ní ó máa wù wọ́n nígbà gbogbo.
Sure.
Wọ́n ò mọ̀ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ṣá lórí tá a gbé wáyé.
Èmi ọmọ onílé Ọlọ́run.
Kàkà kan fọlá ẹni tí ń dá
Èmi ọkùnrin mẹ́ta jàǹkáláyà.
ẹ̀tanú tí bẹ́ẹ̀ lára wọn kò ní jẹ́.
Èmi mo ṣe náwó tó. Mo ṣe nára tó.
Àwọn lọ̀rẹ́ ọ̀dàlẹ̀.
Loads of ladies dying to have me out. I will bend on her and give her over. Surely, you see?
But Fọláwẹ̀, mi ò mọ nǹkan tó rí lára Tẹ́niọlá náà. Wo mí náà. Mo fojú sọ, mo fara sọ. I am here for you.
Ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra,
Má ṣe mí jàmbá.
ẹ ṣọ́ra fún wọn, ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra fáwọn ọ̀dàlẹ̀ ọ̀rẹ́, ẹ ṣọ́ra fún wọn.
Calm down.
Wọ́n pa lóde o,
Ó dàbí pé, ó dàbí pé,
wọ́n rìn kiri o,
ó dàbí pé mi ò róbìnrin rí láyé.
àwọn títí wọ́n ti bàjẹ́.
Ó dàbí pé obìnrin ò ṣe kíní ẹ̀ fún mi. Where have you been all my life?
Mo kúkú wà níbí.
Really?
Mo kúkú wà níbí.
Ah, ó dẹ̀ ń jẹ́ kí n máa waste time ara mi, jẹ́ kí n máa waste energy mi lórí ọmọ tí ò ní làákàyè, tí ò lọ́gbọ́n kankan yẹn. Ká tún bá sọ̀rọ̀, kò mọ nǹkan kan, kò sí nǹkan tó mọ̀ ṣe o. Wọ́n bá tún bá sọ̀rọ̀, á tún ká gidi borí.
Well, darling, èmi wà níbí báyìí. Ìwọ ní o kò notice mi.
Ah,
Mo ṣáà mọ nǹkan tó sọ fún Tẹ́niọlá lọ́jọ́ náà pé kó má bá mi ṣeré mọ́, kó má bá mi ṣọ̀rẹ́ mọ́.
ah, orí mi wà pé gbogbo ìgbà yẹn níbí báyìí ó máa kọrin fúnra mi, orin níbí ló máa kú sí, bóyá ní máa délé.
Oh my God.
Àwọn orin tó jẹ́ kí n máa kọ fúnra mi lásìkò yìí nìyẹn. Wo ṣorí èyí tó wáyé.
Eh? Mm.
There is no going back.
Oh my God.
Final bus stop.
Èmi gan ti di Mario síbí.
Ó ti parí. A máa béèrè ìlọ.
Oh my God.
The body ẹ ló succulent, everything ló ṣe ṣéṣe.
Déwùnmí! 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 Ah! Déwùnmí! Àṣeyàn nìkà. So gbogbo èrò ọkàn ẹ sí mi ò dáa. So nǹkan tó ní ní máìlì kò lè gba ọkọ mi, kò lè gba ọkọ mi ló ṣe ń kọ́ mi. Ìgbé kí n máa ṣìwàwù, kí n máa ṣe lè, kí n máa ṣe tọ̀hún. Ah! Mami dẹ̀ sọ fún mi o.
Lè dáhùn, ìwọ ni mo ń dúró dè látẹ̀kùn. Ìgbà yẹn lẹ máa débẹ̀ sí ti Kọ́mọláfẹ́, Mr. Kọ́mọláfẹ́ máa máa pariwo, mo dẹ̀ fẹ́ wàhálà, mo ń sọ fún ẹ.
Mr. Kọ́mọláfẹ́ wo ló ń bínú?
Ó máa máa bínú o, mo máa yẹ tómi, ó máa máa bínú ni. Mo ò dẹ̀ fẹ́ wàhálà wọn.
Wò ó sọ fún wọn pé mò ń bọ̀, màá bá wọn. Díẹ̀ náà ló kù.
Ẹ káàárọ̀ mà.
Gbẹ́nu òṣè sàn. Ẹ mélòó mo ti wí fún ọ? Mo ní mi ò fẹ́ rí ẹ pẹ̀lú ọmọ mi mọ́ sọ́fíìsì ọ ni. Tó lè dúró ńlé yín ni. Gbogbo gbẹgbẹ́nu òsì rẹ sọ̀hún. Ẹni wíwọ́n náà gbẹ́nu rẹ lọ́wọ́. Ẹ kó bó ṣe ọ̀yá gbalẹ̀ rẹ lọ. Bí bá gbogbogbogbogbò rẹ ò ṣe é kọjá lọ sọ. Gbogbo
Màmá mi, báwo lẹ máa ṣe báyìí gan-an? Báwo lẹ máa ṣe báyìí? Ṣé fẹ́ máa léèyàn lára mi ni? Ẹ mọ iye ọ̀rẹ́ tẹ̀sí lára mi ni.
Tẹ́niọlá, kí máa ṣẹjọ́ mi, ń bá kọsẹ̀ jáyé rẹ tí mo wò láì kékeré ni. Wọ́n ní bí n bá ilé fi ọ́lẹ̀ pẹ̀rẹ́ bó o bá lè lọ́rẹ̀ẹ́ kan, yóò dàrin àjò ìgbésí ayé rẹ rú mọ́ ni. Ṣebí tara rẹ ni mò ń sọ fún ẹ, kí máa ṣèmi mo sọ ẹ.
Ọ̀rẹ́ mélòó lẹ fẹ́ lé gan? Tẹ́lẹ̀ bá wá ẹ máa ní kinní kan, tí yẹn bá wá ẹ máa ní kinní kan. Eléyìí tún wá náà ń sìn, o tún wá pè mí fún nǹkan tó wà very very important nínú láìfọ ayé mi. Ẹ tún ní kó tún máa lọ.
Á ti wá jáwọn ọ̀rẹ́ gidi tí wọ́n ṣe ń rí mọ́ọ̀yàn tó dùn rí mọ́ọ̀yàn, kì í ṣe bíi tẹ́lẹ̀ yìí.
Àyà mi láṣọ ẹ kó bó ṣe ń ṣe yín kókó rẹ sọ̀hún ẹ̀ńdọ́ rẹ̀.
Ojoojúmọ́ ẹ̀ lẹ máa kọ sílẹ̀ máa complain àkọsẹ̀jáyé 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 náà tẹ̀ ń sọ mi láyé kankan láti primary school sí secondary school ọtí àwọn yunifásitì sí wàhálà náà ni. Kò dá báyìí, kò dá bá òun ló kọ́ mi.
Mo rò pé ó ń ṣunú ṣá. Ṣé kò ní pé wèrè lẹ́gì mọ́ ẹ̀?
Kí ló dé tó fira rẹ̀
Ó ṣẹnu sórí bí àjẹ́ ìgbàlódé, ó ń ṣunú ni.
Ó dé
kó kùnà?
Èèyàn force ẹ lọ court ni.
Kí ló
Did you not go to the court yourself to file a divorce letter?
òun ló ní kí n ṣe.
Shut your mouth, Oloshi.
ṣìnà?
Ó ní kò ní tó bá ní kò tọwọ́ bọ̀ náà wà tọwọ́ bọ̀ náà.
Ọpọlọ tẹ́lẹ̀dùmarè
Ó ná gbọ̀nàgbọ̀nà òṣì bí àǹgà ibo. Mo rò pé ó ṣunú gan. What are you doing in here?
Wọ́n bẹ́ẹ̀ ni jọ.
Ó bẹ́ta ni. You are gone and you are gone forever.
Òun ló ní kí n lọ file divorce letter.
Kò kàn mí, ẹ kú oríire, òpònú òpònú ọlọ́bẹ̀ ẹ̀yọ̀. Òun ló ní kó lọ file divorce letter. Ó dẹ̀ lẹ́nu ó sọ bó ṣe dàgbà tó yìí. Àṣọpọ̀lọ́ aáyán ló wà lọ́pọ̀lọ́ ẹ̀.
tí ń bẹ ìlàjú
Làákàyè jìnnà sí ẹ. Ẹ tó bá o lè bọ́ kó ta fáwọn ọmọlẹ́ àlàbẹ̀ bíríjì wá ti ẹ̀rọ wá ti ẹ̀rọ sórówó gbà wá fi tọ́jú ara ẹ̀.
Déhùn mi
Hey,
Bíá ìta.
orí ẹ̀ máa
wọ́n ní o jáde.
Wá sọ̀tọ̀.
Come on, get out. Má lọ.
Déhùn mi. Ọlọ́run máa fìyà jẹ o. Ọlọ́run máa fìyà jẹ.
Ìyá ti jẹ́wọ́ gan fún rẹ̀.
Ọlọ́run máa fìyà jẹ jọ.
Ìyá ti jẹ́wọ́ gan fún rẹ̀ kó tó kó sálùkì ń bá àwọn alá. Bọ́tà.
Kí ló dé tó fira rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ohun èlò tí wọ́n kó kùnà?
Baby,
Kí ló dé tó fira rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ohun èlò tí wọ́n kó ṣìnà?
Fọláwẹ̀, ìwà burúkú gbà ló wù yẹn, ìwà tí ò da òun ló wù yẹn. Jọ́ ń bọ́ ló ti ń ṣerú ẹ̀. Ìwà tìyàwó ẹ̀ jà ta ìjà, ọ̀rẹ́ ìyàwó ẹ̀ ló wá wù ẹ̀ kó lọ fẹ́ sílé. Ìwà burúkú ló wù, kì í ṣe wà gidi.
Wo fi ìwà burúkú lẹ̀ jàre, ọjọ́ òlèmi àtìyẹn ti sọ̀rọ̀ gbẹ̀yìn. Kí ló kìnrin àti ìwà burúkú? Jọ kí ìwọ gan sọ lẹ́nu tó ń dùn yìí, ò ń disappoint mi ṣá. Èèyàn sọ fún mi pé òun ò ṣe mọ́. Ó gallantly walked out of the relationship. Really? So you expect mi kí n lọ máa bẹ́ẹ̀ kí n máa force ara mi sí lọ́rùn kọ́lé ìláyé mi ti bàjẹ́, àwọn obìnrin sá fún mi, mi ò róbìnrin, mi ò róbìnrin rí. Obìnrin tó dẹ̀ ní làákàyè, tó mọ bọ́n ṣe ń tọ́jú ọkùnrin, tó mọ bọ́n ṣe ń ṣe gbogbo dédé náà, ó dẹ̀ mú mi, ó service mi fún gbogbo every angle, gbogbo ibi tí mo rò pé ó ti bàjẹ́ tó ti ó bring it up. Ìgbà yẹn gan ni mo mọ̀ pé kò wúlò náà. Tó kò sí yàláyà anybody tó lè bá mi sọ̀rọ̀ tí mo máa padà fẹ́ Tẹ́níọlá. Ẹ gbàgbé ẹ̀.
Fọláwẹ̀,
Yeah.
ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé kì í ṣe ojú lásán ní báyìí mọ́. Wọ́n ti lo oògùn fún ẹ o. Wọ́n náà gbọ́rọ̀ tó ọ̀rọ̀ rúnrún tó ń sọ jáde lẹ́nu. Òun ni ó wá lù ẹ́ pátápátá, òun á lù tí ọ̀rọ̀ ló ń sọ yìí. Ọ̀rẹ́ ìyàwó ẹ̀ ló sọ fún ẹ pé nítorí pé jọ tí ìyàwó ẹ̀ ò bá fẹ́ mọ́, ṣé ọ̀rẹ́ ẹ̀ ló yẹ kó gbé sílé?
Jọ wo yé stress ara ẹ mú nǹkan tó ń ṣe fún mi yìí ń dùn mí o, nǹkan tó ń ṣe fún rẹ yìí ń dùn mí o. Bó ṣe ń stress ara ẹ tó ń fẹ̀ fún lórí ọ̀rọ̀ ọmọ kan tí ò wúlò, ó ń dùn mí o. Gbàgbé ọ̀rọ̀ ọmọ ìkó tó fún rẹ lápá lórí ọ̀rọ̀ ẹ̀ tó ti gbọ́. If you need me to settle you well, bọ̀bọ̀, jẹ́ ká ṣe fàájì àbí ká go out, we could club, we could go to a bar or somewhere. Jẹ́ ká lọ jayé, ká ṣe fàájì. Gbàgbé ọ̀rọ̀ ọmọ, ó ti dàfí ẹ̀yìn tẹ́gùn fi ṣọ̀rọ̀, don't go back to it. Really? Ká mú the ní thing tó ń ṣẹlẹ̀ ń sìn ní ká follow. Ṣó ní ṣe fàájì ni?
Lọ́wọ́ tí ń sẹ́.
Gbóná. Ó fọ́ ni. Máa dára mi láwọn lórí kìíní.
Ẹ dájú, ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run, ẹ má bínú. Ṣé gbogbo nǹkan tí mò ń ṣe ń gbà yẹn, èṣù ló ń ṣe mí àti wípé mi ì gbọ́n mi.
Keep quiet. Ẹ wọ́n ń bẹ̀bẹ̀, mo mà dáràn. Dúró náà, ẹ̀bẹ̀ kí ló ń bẹ̀ mí ná? Ẹ̀bẹ̀ wèrè wo ló ń bẹ̀ mí ní bíbà tó lórí láyà tó wá sínú ilé mi tó wá ń kúnlẹ̀ tó ń bẹ̀ mí lẹ́bẹ̀ wèrè? Ṣé èmi ni mo sọ fún ẹ pé kó sọ pé o ò ṣe mọ́ pẹ̀lú ọkọ ẹni? Wojú mi dáadáa, ṣó mọ̀ mí? Ṣé o rántí bó ṣe ń fi mí wé gbá, tó fi mí wé kólẹ̀, tó ń fi mí wé trash? Ẹ now èmi yìí náà ló wá padà wá bánsìn. So ìyẹn ni pé o mọ̀ mí ní bàbá ọkọ ẹ kó tó máa fi mí kọ́rọ̀ sọ. Ẹ ó yá, kí nìkan tó fẹ́ kí n ṣe fún ẹ jèrè?
Torí náà ni mo ṣe ní kí wọ́n á bẹ̀ yín pé kẹ́ ẹ jọ̀ọ́, nǹkan tẹ́ bá bá Fọláwẹ̀ sọ òun ló máa gbọ́, torí àgbà òkè ń wà lọ́jà kí orí ọmọ kékeré bíi tiwa báyìí kó bẹ́ẹ̀.
Orí tiẹ̀ ti wọ́, orí tiẹ̀ ti bend láti inú oyún. Torí pé tí mo bá rántí dáadáa, màá mọ̀ wípé ọjọ́ tó ń bá mi sọ̀rọ̀ bí ẹni tó ti forí gbálẹ̀ yẹn, definitely something must wrong with your medulla oblongata. Yes, Tí ò bá síbẹ̀ ni irú ẹ̀ máa bá mi sọ̀rọ̀ bí ẹni tí ò ní, tí ò lóbi, àbí bí ẹni tí ò rẹ́ni bí. Wọ́n dẹ̀ bí ẹ, wọ́n kọ ẹ káàtì láwọn òbí ẹ ti kú. Ṣé kò yẹ kó ti kọ́gbọ́n ni? Jẹ́ kí n sọ fún ẹ, èmi kọ́ ni mo fẹ́ fún ọmọ mi o. Ìwọ àti ẹ̀ lẹ ríra yín, ìwọ àti ẹ̀ náà lẹ sọ pé ẹ ṣe mọ́. Will you leave my side, please?
Daddy, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ káyé mi bàjẹ́ tán, ẹ jọ̀ọ́. Nǹkan tẹ bá bá Fọláwẹ̀ sọ òun ló máa gbọ́ tó lè lọ́.
Ẹ ah má gba ẹ jù. Kí ni mo sọ? Tó bá fọwọ́ kàn mí nínú ilé yìí, má gba ẹ jù.
Rárá, mo fẹ́ tó bẹ̀ yín.
Ó máa la náà.
Ah,
Ó yá, kí ló ń ṣe bíbà? Má jẹ́ kí n change ẹ̀mọ́ ẹ lọ́wọ́.
yes sir.
Just get out of my sight.
Daddy, ẹ má jẹ́ lọ báyìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa parí ẹ̀.
Ooo, ọmọ yìí máa jẹ́ kí n lókun èèyàn lọ́rùn. Get out of my sight, idiot! Ah, tó ó yá wèrè ni. Wo bó ṣe dàbí ìgúnnu.
Gẹ́gẹ́ bí ohun èlò ṣìnà.
Wo nǹkan náà rádaràda. Èmi mi mọ nǹkan tí Fọláwẹ̀ gan rí lára ọmọ yìí, mi mọ.
Ọ̀pọ̀lọ tẹ́lẹ̀dùmarè fún ẹ tó ṣí sílẹ̀ kó lajú ẹ.
Kò ní gbàsẹ̀ kankan, kò ní flavour kankan bí ṣe wù kó mọ. Òun rèé ló tẹ́ẹ́rẹ́ lọ bí ọparun yìí. Kò tún sọ ọparun odidi ọparun tó ti là. Ẹ́ rubbish. Wèrè wo ló ṣílẹ̀kùn fún náà?
Bó ti gbọ́n tó ló gọ̀ tó.
Akeem ló máa ṣílẹ̀kùn fún àbí yàyà olóṣì ni. Wèrè wo ló ṣílẹ̀kùn?
Ẹ̀kọ́ méjì ń bẹ nílẹ̀, kejì làjú sílẹ̀ ó ń wòran. Ṣé kò mọ̀ pé bọ́n bá tilẹ̀ jẹ́ kí ní tán padà bọ̀ lórí òun?
Do me a favor of helping me get this and we'll discuss the rest of it.
Orí ẹ̀ máa jògọ̀ bí ẹ̀kọ́. Orí ẹ̀ máa jògọ̀ bí ẹ̀kọ́.
Nah, the car, and then you could get some other stuff for yourself.
Báńkì.
Okay, I'll be waiting. Don't make me wait.
Ìwọ náà mọ̀ pé ibi tí mò ń lọ wà very important. Mo mọ̀ pé mi ò láì kí n fi ìwọ nìkan lẹ̀ sílẹ̀.
I know.
Àwọn ṣìkẹ́.
I miss you too.
Meanwhile, don't miss me too much.
I'm gonna try not to. It's not gonna be easy though. I'll work it out. Okay.
Yeah.
Hello? Yeah. Uh-huh. Yes. Yeah. No, that's better. And come on, okay. All right. Okay. Ashi.
I expect you.
Yeah. Business partner mi kan yẹ kó join me bí. Ẹ kò sáré bẹ́ẹ̀ ṣe brief meeting. Bàtà ní pẹ́rẹ́.
Ẹ jọ̀ọ́, mo pé mi ní láti padà nílé.
Àmọ́ don't worry, mi lè dídé.
Kò sí wàhálà, ẹ má pẹ́.
Mi lè dídé. Okay. All right. Bẹ́ẹ̀. Báwo?
Wọ́n pa wọn.
Wà wá. Ṣé yóò wà stressful láti locate mi?
Ìdúpẹ́ yẹn. Àtọ̀ Yeah, níyì mọ́ díẹ̀díẹ̀.
Báwo pẹ̀? Ọ̀rọ̀ ẹnu pípé kò sọ̀rọ̀ rí fọ́. Kí ló tún ṣẹlẹ̀ nǹkan tó ń sọ yé mi àti conclude lórí matter yìí náà?
Yeah, conclude, but there should be like a signing kind of agreement. So I'm okay, this is where we're starting from. This is the bargain. This is it. Yes, I to conclude, but we need to.
Are you very sure these guys are real?
Yeah, of course, they're real. I've made my findings already, of course.
Are you sure? Because we need to, because this thing is taking too long.
I'm a businessman, so I won't even bring something that's not profitable.
I don't know.
Baby, èmi ti ready, mo ti fẹ́ máa lọ.
What is it? Listen. What? Listen. Ah. Kí ló ń ṣẹlẹ̀? Baby. Baby.
Alágàbàgebè obìnrin.
Bí a ṣe ń fi ẹ̀mí darí, a mú mi rí wípé ẹ ti gbé àwọn ìgbésẹ̀ tí ò yẹ kẹ́ ẹ gbé. Ẹ ti rin àwọn ìrìn tó lòdì sí ìlànà Ọlọ́run. Àwọn ìrìn tí ẹ rìn yìí, òun ló jẹ́ kẹ́ wá ṣe alábàápàdé àwọn afipáwá owó.
Pásítọ̀, òótọ́ ni. Ẹja náà, ṣẹ́rí, kò sí nǹkan tí mi ò lè ṣe láti fi rí owó. Kò síbi tí mi ò lè wọ̀, kò sẹ́ni tí mi ò lè bá jáde torí owó àti afẹ́ ayé. Pásítọ̀, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n kú báyìí.
Ẹ̀yin ò tiẹ̀ ní kíkúkúkú kan bí kò ṣe yíyẹ. Ṣé wá rí àwọn tí ẹ lọ ṣe alábàápàdé yìí, àwọn ni wọ́n lò.
Ẹ máa ní láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín fún Ọlọ́run kí ẹ máa rìn ní ọ̀nà tó mọ́, kí Ọlọ́run lè dárí ẹ̀ṣẹ̀ yín jì yín.
Pásítọ̀, mo ṣetán láti kọ èṣù àti iṣẹ́ ọwọ́ ẹ̀ sílẹ̀. Ẹ ṣáà gbà mí, mi ò fẹ́ kú báyìí. Ẹ jọ̀ọ́ pásítọ̀.
Ẹ̀yin ò tiẹ̀ ní kíkú kan bí kò ń ṣe yíyè. Ní agbọ́rọ̀ Ọlọ́run á mú yín lára dá. Ọlọ́run á wà pẹ̀lú yín. Omi ara yín, ẹ̀jẹ̀ ara yín, iṣan ara yín á máa gba ìwòsàn. Omi ara yín, egungun á máa gba ìwòsàn. Ẹ ní fàìsàn ló gbà. Gbogbo ibi kọ́lọ́fín àgọ́ ara yín tí àwọn ẹ̀mí òkùnkùn, àwọn ẹni ibi tí wọ́n lọ dè lókun láti lè máa fi fa àìsàn sí yín ní ara. Ó yá, ẹ máa gbọ́rọ̀ Olúwa, ẹ máa jáde, ẹ máa jáde. Olúwa Ọlọ́run alágbára Kàsákì ọba Èdùmàrè. Afa
Pásítọ̀, ó sọ̀rọ̀ mọ́. Pásítọ̀ wọ̀ mí mọ̀. Ẹ bá ń pè é bá ẹ má wọ̀ wọ́n rán náà. Pásítọ̀, ẹ̀ka sáà fún wọn, ẹ̀ka àti mi ò. Pásítọ̀ wọ̀ mí mọ̀.
Ẹni títí ẹ ti bàjẹ́. Ó wà ní ìkúra ni. Ó ẹni títí ẹ ti jóná. Ó wà ní ìkúra ni. Mo lẹ́ni títí ẹ ti bàjẹ́ o. Ó wà ní ìkúra ni. Ẹni títí ẹ ti bàjẹ́. Ó wà ní ìkúra ni. Aṣọ àlà ló wọ̀, má ṣe jẹ́ kí wọ́n tẹ̀kọ́ sáṣọ àlà rẹ̀ tó rájẹ gbọdọ̀ ni wọ́n wá ní ìkúra ni. Orí mi yé mo ń bẹ̀bẹ̀ o, dákun yà mí àwọn ọ̀rẹ́ àfojúfẹ́ ni, má máa fọkàn fẹ́ ni. Àní wọ́n rìn kiri, wọ́n wá ní tí wọ́n ó bá tiẹ̀ jẹ́. Èdùmàrè àmì àwọn òye, wọ́n kúnrégé lójú yẹ, arẹwà ni wọ́n jẹ́ yẹ, ṣùgbọ́n ohun tó ń gbénu wọn kò dá sí yẹ rárá.